أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم، آمين.
الله عليه وسلم. آمين يا الله.
أيها المستمعون الكرام، نحييكم بتحية مباركة قائلا السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ rẹ̀ kó bá anábùwà Muhammad.
الله عليه وسلم.
Àwọn ọmọ anábùwà Muhammad, àwọn ìyàwó anábùwà Muhammad, gbogbo àwọn sọ̀hábà, àwọn ará alẹ́ ànábì, gbogbo àwọn tí wọ́n bá anábùwà Muhammad ṣe hijira, àwọn tí wọ́n welcome wọn Mọ̀dínà tí wọ́n ń jẹ́ àwọn ansọ́r, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá múládà sàrátù bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn.
آمين.
Gbogbo àwọn àtàbíìn, àwọn tàbíìn tàbíìn, gbogbo wọn bẹ́ẹ̀, àtàwọn imam tí wọ́n ti lọ inú Islam, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wọn.
آمين.
Látẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí i. Bàbá wa àgbà Lágbàjì, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn. Bàbá wa àgbà ní Mọ́sìngbà, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn. Bàbá wa Alamatu Sudani Sheikh Adam Abdallah Al-Ilori, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ àti àforíjì rẹ̀ fún wọn sí i. Àlùfáà wa àgbà ní Òkè Agodi, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn. Àlùfáà wa àgbà Àgbárígidómà, àlùfáà wa àgbà oníwàásí àgbáyé, gbogbo àwọn àlùfáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a jàlùbáríkà àwọn àlùfáà àgbà Sheikh Nda Salati, Ọlọ́run bá wa kẹ́ni kọ̀ọ̀kan wọn, bá wa ṣàlékún àforíjì fún wọn sí.
آمين.
Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù ní ààyè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa máyè wọn lọ́wọ́, ọlá nàbùwà Muhammad. Bàbá wa àgbà, àlùfáà àgbà lónìí, bàbá wa Sheikh Muhammad Habibullah Adam Abdallah Al-Ilori, babalágége, Ọlọ́run jẹ́ mi àbógun sí, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí àlàáfíà wọn ogun sí, jẹ́ kí ẹ̀mí oore wọn ogun sí, ọlá nàbùwà Muhammad. Ọlọ́run bá wa ṣàlékún òjèrè ọ̀tá fún bàbá sí, ọlá nàbùwà Muhammad. Gbogbo tí ń jẹ́ elénìní àti ọ̀tá àti àwọn àfẹ́rí àfẹ́gbọ́mọ́ fún babalágége, inú ọmọ kéwú, inú jẹ̀mọ́, lókèrè, ó súnmọ́ ó jìnnà ni, ayé yìí ni kí babalágége ó máa wà, kán máa gbáyé ṣe rere, káwọn ti gbàlùkì àmọ̀ lọ.
آمين.
Ọlá nàbùwà Muhammad. La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, bàbá Mawlana Sheikh Alhaji Abdulwasa Salman Waliyullah Atayese Jakmel Asadul Wa'izin, ọmọ babalágége àbúrò yan.
أدام الله حياته.
Ọlọ́mọsá jẹ́ kí ara àwọn àlùfáà wa pẹ́ sí.
آمين.
Ọlá nàbùwà Muhammad.
وسلم.
Bákan náà ni à ń kí ìkàlẹ̀ àwọn khalifa wa Sheikh Nuruddin Al-Mahbub Hasbunallah Ash-Shadhali, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Ajánásí àgbà fún àwọn àlùfáà wa àgbà Sheikh Abdulrazak Milu Hasbunallah, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́ o, kó sàlékún oore tí yín náà o, ọlá Muhammad. Bákan náà la kí ìkàlẹ̀ gbogbo àwọn àlùfáà ní ìkàlẹ̀, Ọlọ́run já máa bẹ dáadáa.
آمين.
Ọlá nàbùwà Muhammad. Àjímọ̀ tòní, Ọlọ́run já sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o. Naam, àwọn àlùfáà wa àgbà táyé ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ àti àṣà wa, gbogbo mùsùlùmí jákèjádò àgbáńlá ayé, lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ń bẹ pẹ̀lú wa báyìí, tí wọ́n láǹfààní àti mọ̀ wò wá, àti gbogbo àwọn àlùfáà ní ìkàlẹ̀, afẹ́gbọ́n sálámà yín, torí sálámà ní Sheikh wa, sálámà ní máa ń dùn wá nú, máa ń fi wá lọ́kàn balẹ̀, yóò yìí tún fún wa ní kóríyá pé a ti bọ́ sínú class, a ti wà nù dìrásà mímọ̀. Ká mú báyìí wa, ká sì mú gègé. Gbogbo tó bá ti gbọ́ lẹ́nu àwọn àlùfáà wa àgbà Jakmal, tó bá mú, tó sì ha, tó sì ló bẹ́ẹ̀, ọ rí pé àwọn àlúùlù nǹkan ni. Hayakumullahu wa adamallahu hayatakum. Gbogbo àwọn jama fẹ́ gbọ́hùn sálámà isa. Hayakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi Naam, jumu'atun mubarak.
وبركاته.
Ọlọ́run já sọ pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Àmín.
Hayakumullah. Àti kúrò láwọn rí àwọn mọ̀ọ́dún kọ̀ọ̀kan bí tá a ti ń bọ̀.
Ọ̀rọ̀ àwọn ahlùsúnà, àwọn ṣíà, kí ni wọ́n jọ nípọ̀ láàrin ara wọn? Àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ wo ní ń bẹ láàrin ara wọn? Báwo làwọn eléyìí ti ń lo ọ̀rọ̀ wọn? Báwo làwọn eléyìí ti ń lo ọ̀rọ̀ wọn? Hayakumullah, ní bí ọjọ́ 2 sí 3 nísìnyí, ibi tí afẹ́kẹ́ kọ́ bá wa lọ lónìí, a rí ọ́díò kan tó leak out látọ̀dọ̀ ẹrú Ọlọ́run kan, mùsùlùmí ni. Ẹrú Ọlọ́run yìí wá ń sọ̀rọ̀ lérí al-jarh wa ta'dil, tó jẹ́ odidi ìmọ̀kan lọ́dọ̀ àwọn àlùfáà òní ilmul hadith, àwọn àlùfáà òní mustalah. Ẹni yìí wá ń sọ pé Maulana Habib al-Malayin, bàbá ní ilmul jarh wa ta'dil ń ti ń bẹ, kódà wọ́n ti ń lò ní ayé àwọn sọ̀hábà, wọ́n ń lò lérí àwọn sọ̀hábà títí tó fi dérí àwọn àfa aládìsí. Ọkùnrin yìí wá ní bẹ́yẹn bá sọ ọrùn tí àwọn aláyègé sọ yìí, irú ẹni bẹ́ẹ̀ ò ní mọ̀ ń pa hadith, ni pé ilmul jarh wa ta'dil kò sí, wọn àdẹ̀ ló ní ayé àwọn sọ̀hábà. Ilmul jarh wa ta'dil, káwọn kan ládìísí yìí wọlé, kálélẹ́ yìí ò wọlé, ǹjẹ́ ń ti ń bẹ, ṣé wọ́n ti ń lò ní ayé àwọn sọ̀hábà anabuwa Muhammad? Ká lè mọ̀ pé àwọn aláyége, ṣé ojú ọ̀nà bàbá wà gẹ́gẹ́ bá a ti mọ̀ wọ́n sí? Bàbá wọn kì í wíwí kú yìí, wọn kì í sọ ọ̀rọ̀ torí káwọn èèyàn ó lè láìkì wọn, wọn kì í sọ àsọdùn, wọn kì í sọ àsọlésí. Ilmul jarhi wa ta'dil, hayakumullah, ǹjẹ́ wọ́n ti ń lò ní ayé àwọn sọ̀hábà kọ́bílà àwọn afa aládìsí ó tó máa lò? Eléyìí ni question number one. Ọ̀nà tí afẹ́kẹ́ bá wa lọ lónìí tó bíi mẹ́rin tó sì gùn díẹ̀ díẹ̀ díẹ̀. Hayakumullah, fa ayyadaka ruhul qudus, akramakumullah.
Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه الأخيار.
آمين.
Àlékún àlàáfíà, àánú Ọlọ́run máa lọ yín máa tẹ̀lé ọ. Bọ́lọ́run ti sọ fáwọn ẹni rẹ̀ nù, báwa sọ fún bàbá Lágége bẹ́ẹ̀. Ẹ dákẹ́ bá ń ṣe ẹ ṣe ámì dáadáa ni. Ọlọ́run mọ́sà bá wa fi dájọ́ fún bàbá Lágége. Alibarikola Muhammad Rasulullah. Lèyí fi kan fún bàbá bá a ti máa ṣe fún wa. Bisimilahi rahman rahim. Ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Akí gbogbo àwa àlùfáà tí a ń bẹ́ ń jòkó lẹ̀, Ọlọ́run mọ́sà bá ń kí gbogbo yín, kó tún ṣàlékún dáadáa rẹ̀ fún wa. Ojú ọ̀nà tí a wà yìí, manhaju Ìlórí, yabni wala yahdam, ìmá build ni, yé destroy. Manhaju yìí a máa pèpè lọ síbi alwasatiya, kíyàn wà ní middle, èèyàn gbọ́dọ̀ gbóná jù, kò sì gbọ́dọ̀ rọ̀ jù. Manhaji baba Sheikh Adam ni. Manhaji náà, ọlọ́mọ gbẹ́sẹ̀ wa kú mẹ́. Ọlọ́mọ Muhammad kó tó ṣe wá lọ́mọ kéwu baba Lágége, kọ́ra bọ́dà kìyàmà kó ṣe wá nù àwọn àtibáwò wọn. Ọlọ́mọ bá ti ní àtẹ̀lé baba Sheikh Adam yìí wọn náà ọ tó wa. Ọlọ́mọ sọ àṣìbẹ̀ kó járe baba náà pẹ́. Akí gbogbo wa lẹ́ẹ̀kan sí, akí gbogbo àwọn tí ń wò wá jákèjádò gbogbo bíi tí a ti ń wò wá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A ní dáwàkà lónìí torí pé n tó lélẹ̀ yìí pọ̀, torí ẹ̀ ní òní jẹ́ ká dáwàkà lónìí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé aljarihu wa ta'dil. Èmi náà gbọ́ tí ẹni náà wí tó ní bàbá, ó ní bàbá, ó ní lẹ́nu rẹ̀, ó ní wọn ò máa nípa ilmul jarih wa ta'dil táǹpì ní ilmul rijal. Ilmul jarih wa ta'dil jawharu kan ni, ó ti bá wọn, jawharu kan ni nínú ilmul rijal, àbí ká pé òun gan ni ilmul rijal.
Kọ̀ wá sí nǹkan tí jarhu wa ta'dil tó fẹ́ ṣe, ntọ́ fẹ́ ṣe ni taqyimu ruwat min haythu al-adala wa dabt. Ntọ́ fẹ́ ṣe nánu, ó fẹ́ gbé àwọn ruwat, àwọn tí wọ́n gba àdìsí wa, ó fẹ́ sọ fún wa pé eléyìí da, makbulu ni àdìsí eléyìí, maridudu ni àdìsí eléyìí.
Ayakumullah.
Ntí járe ò fẹ́ ṣe nánu. Àdìsí tá a bá ti rí ní àbá mú wa, tí wọ́n bá ti jàrá rẹ̀, tí wọ́n sá lọ́gbẹ́, tí wọ́n sì rí wípé síkọ̀ rẹ̀ ò kọ̀ wá sábìtà dáadáa, so òun ni wọ́n jàrá rẹ̀ wípé a nígbà àdìsí sábàbí tí ò ní jẹ́ àgbà rè. Àyídà kó jẹ́ pé àdìsí òun báwọn kọ́ là nábì wí, kó yẹ kí bá mi ni, àbí kọjá sí wípé àdìsí yẹn gan kọ̀ wá látọ̀dọ̀ ànábì.
Allahu alayhi wa Sallallahu alayhi wa Akramakumullah.
To understand? Èyí tó bá ti wá dáa, tá a ti rí wípé àwọn eléyìí wá gbogbo ṣùrùtù tó yẹ kó pé lára àdìsí, ṣùrùtù kọ̀búlẹ̀ hadith, májẹ̀mú tá a rí ká tó lè gba àdìsí wípé hadha huwa al-hadithu sahih, Ọlálàáfíà, òun ni wọ́n pè ní tàdíl.
Àdìsí lálàáfíà.
Ó ti yé yára ìmọ̀ yẹn, àwọn etí tó dàrú mọ́ ẹni náà lójú tó fi rò wípé bàbá Lágége, bàbá sọ nú ọ̀rọ̀ wọn kan wípé ẹ̀ sọ pé mo mọ gbogbo nǹkan tán. Bàbá wí bẹ́ẹ̀, ẹ̀ pàpè mọ́ra gbogbo nǹkan, ẹ̀ sì ní gbogbo ntí ń bá wí ní kẹ́ gbà. Bàbá sọ fúnra wọn níta ń pè ní àmọ́ náà nù. Ó ti yé báwọn, la yadda'i al-ilma wal-ma'rifa.
Masha Allah.
Bàbá ó pàpè mára pé kò síbi tí bàbá ti sọ wípé onímọ̀ ni mí, bàbá ò wí bẹ́ẹ̀. Wọ́n ti jẹ́ onímọ̀ tó tí wọ́n sì rìn jẹ̀nà nínú mímọ̀ ni, bàbá ò wá sọ jáde pé mo nímọ̀, bàbá ò wí bẹ́ẹ̀. Mujtahidu ni bàbá. Ó ti yé báwọn, wala yadda'i al-kamal. Ó ti yé báwọn. Àìwá ní mọ̀ mọ̀tán, bàbá wa sọ statement kan pé àmọ́ kí n sọ̀rọ̀ kọ́ wa ló kó o padà sí mi lẹ́nu, bàbá ni ọ̀ tó bẹ́ẹ̀.
Masha Allah.
Ẹ̀ẹ́n lè sọ̀rọ̀ kọ́ wa ni mo kó o padà, torí pé ẹ̀ẹ́n ní wí ntí mà, ẹ̀ẹ́n sì ní wí ntí rí. Bí wọ́n bá rí mi tó yàtọ̀ sí èyí ló mú wa. Níta ń pè ní mujtahid nù.
Masha Allah.
Ó ti yé báwọn. Al-mujtahid lọ́dọ̀ àwọn ní usul al-fiqh, al-faqih. Ó ti yé báwọn. Tá a sì ń pè ní al-mujtahid huwa al-faqih. Ó ti yé báwọn. Alladhi istanbato ahkama al-ahkama shar'iyya min adillatil kitabi wa sunna. Níta ń pè ní faqihu nánu, ẹni tó lè yọ tí ó mú alukur'ani àti sunna, tí ó wàá mú méjèèjì lọ́wọ́, tí ó wàá tí ó wò yìí, tí ó wò yìí, tí ó wò yìí, tí ó wò yìí. Ó ti yé báwọn. Àbí kó wú àwọn masáhìbù mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ, kó wá wo àràhù alfuqaha, tó bá wo àràhù wọn, yóò wá ṣe istinbatu hukumu tiẹ̀ lórí rẹ̀.
Masha Allah.
Ó ti yé, níta ń pè ní mujtahidu nù. So ẹni tí ó bá ti lè ṣe yìí wọn tọ́já sí wípé ntí lágbájá wí, ntí má Máàlìkì wí nìkan, ẹ sì gbọ́dọ̀ change ẹ bí Máàlìkì ti wí nu, mọ̀kọ́lídù ni wọ́n á pè yín, wọn kì í ṣe mujtahid.
nìkan Masha Allah.
Ó ti yé, al-muqallidu nù ni, mujtahidu sì ju mọ̀kọ́lídù lọ. Ó ti báwọn ala kulli fanni. Naam, sẹ́wárí aljarihu wa ta'dil, ó ti wà láyé àwọn sàhábà, kọ́dà ń bẹ láyé ànábì, àmọ́ kìí ṣe jarihu wa ta'dilu ni wọ́n ń pè é, wọ́n èyí sì yí pé ilmu rijal, gẹ́gẹ́ bó jásí pé fíkíù ó ti wà láyé ànábì, àmọ́ kìí ṣe fíkíù ni wọ́n ń pè é, kẹ́límà fíkíù Ànábì ọ̀mà.
Kò sí. Sallallahu alayhi wa sallam.
Ó ti yé báwọn, àmọ́ ti wà, iṣẹ́ rẹ̀ ti kọ́ńdà rẹ̀ ti wà tí wọ́n ti ń lò ó láyé ànábì.
wà,
Òun ló fa gbogbo òfin àtìdájọ́ tá ànábì ń dá.
Sallallahu alayhi wa
Èèyàn jalè ni, ó ṣe sìnà ni, ó ṣe gbogbo ẹ̀ ni, ànábì wà ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tí ń dájọ́ tọ́dẹ̀ ìdájọ́ ṣẹ̀ríà. So ṣẹ̀ríà ti wà,
Bẹ́ẹ̀ ti ń lò ó.
Wọ́n dẹ̀ ti ń lò. Àmọ́ kí fíkú pé fíkú wọ̀ wá pé eléyìí ni fíkíù nígbà táwọn Abu Hanifa dé.
Rahimahumullah.
To understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni aljarihu wa ta'dil tá à ń sọ yìí ń bẹ Láyé ànábì ń sì ń bẹ láyé àwọn sọ̀hábà.
Sallallahu
Kódà àwọn sọ̀hábà máa jẹ́ àráhà ara wọn sì máa dá lára wọn. Òun lọ farú àdìsí tí mo sọ ń jù níyẹn wípé Abu Hurairah gbà wá wípé ànábì sọ pé ẹni yòówù tó bá gbá wọn gbé òkú, man hamala janaza falyatawadda, ẹni ó bá bá wọn gbé òkú kó lọ lè ṣe kíni, kó lè sàlùwàlà. Àwọn sàábé náà ló wá dá a padà sí lẹ́nu, wọ́n sì mú àdìsí fi ṣe rọ́dùn fún pé ànábì òwí bẹ́ẹ̀.
Allahu alayhi wa
Wọ́n dá a padà sí Abu Hurairah lẹ́nu pé ah, wọ́n takò pé ànábì ò sọ báyìí. Kí ni wọ́n sì ní? Wọ́n jà ráhà rẹ̀ nu, àdìsí wọn máa lọ́wọ́ nu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí bẹ́ẹ̀ Sayyidina Umar abẹ́nìkan ló mú àdìsí náà wá tí ń wí pé innal mayyita la yu'adhab bi bukai ahlihi alayhi, òkú ọmọ wọn máa jẹ òkú níyà báwọn ará alẹ́ rẹ̀ bá ń sunkún lé lérí ńgbà tó kú. Òun ni wọ́n fi mà náà ẹkún sunsun Pé tó kú bá kú, tẹ́ ẹ bá ń sunkún, ẹ má sunkún mọ́.
Tó kú bá kú.
Wọ́n ní kò ní ní sinmi nù sàré. Wọ́n làwọn màláíkà ọmọ jẹ́yà tí ará alẹ́ rẹ̀ bá ń sunkún lé lérí. Ìyá ńlá wa Aisha ní kò rí bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anha.
Aisha ló jà raha àdìsí yẹn pé ọkọ mi ò sọ bẹ́ẹ̀. Èyí tọkọ mi sọ ni pé wọ́n ń gbé òkú kan kọjá níwájú ànábì, ó jẹ́ Yẹ̀wúdíyà.
Allahu alayhi wa sallam.
Obìnrin ni. Àwọn yẹn wá ń sunkún, wọ́n wá ń gbé lọ́nu sàárè, wọ́n wá ń sunkún. Ànábì wa ní innaha tu'azzab fi qabriha, òkúta ẹ̀rí tán gbé lọ́hún ńlẹ̀ jìyà nù sàárè ni. Fa innahum yabkuna alayha, àwọn kan ń sunkún, àwọn kan ń sunkún lè wọ́n kan ń sunkún fún tó ẹni tí wọ́n ń gbé lọ́nu sàárè, ẹ̀yìn kan ń sunkún ni òun lè jìyà. Aisha ní ọ̀rọ̀ tá ànábì sọnù òun wà ń bẹ̀.
Sallallahu alayhi wa
So ànábì ọ̀sọ́ bí wọ́n ti Wí ọwọ́ pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn àdìsí, nínú àwọn sọ̀hábà tọ́já sí pé tí wọ́n bá ti sọ àdìsí ààrẹ ni tí ó takò wọn láti mọ̀ wípé aljaru wa ta'dil ó ti wà ní aṣúrò àwọn sọ̀hábà.
wí.
Sọ lérí èyí òun nìkan kí ó ti sùn ní sáré bá ń kà kó lè mọ̀ yí pé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ lóòótọ́, òun náà lè wò tíra.
Lam yada' shakhsun
Àwọn àfa aládìsí wọ́n ní lamuyadọ́ì aṣáṣu alwahid Aw lamuyadọ́ shakhsun wahidun, ẹnìkan, èèyàn kan kò gbé ilmu kíni?
ilma al-jarh. Al-jarh wa ta'dil.
Ilmu aljari wa ta'dil, kì í jẹ́ pé nìkan gan ló gbé kalẹ̀.
Bal huwa ilmu tatawwurin ala marri al-usur al-islamiyya.
Ilmu kí ni dọ́kẹ́?
Huwa ilmu tatawwurin.
Tàtọ́ wòrí bò ibi má di ní ọmọ jẹun ọdún ayé tàtọ́ wòrí ọ̀sẹ̀ sí ndọ́fà má ṣe má jìlẹ̀ ilmun.
Ilmu tatawwuri.
Ilmun ọ̀yànso.
Bal huwa ilmun tatawwara ala marri al-usur al-islamiyya.
Ilmun tatawwara ala marri alkini?
Al-usul
al-usur al-islamiyya. Bí àsìkò ìsìláàmù ti ń dàgbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ilmul jari wa ta'dil lòun náà ń dàgbà. Ìmọ̀ yẹn ti wà tẹ́lẹ̀, ń bá tàtọ́wúrú islam ń bá a bọ̀ wá ni.
Bọ̀ wá ni.
Haythu nasha'at qawa'iduhu fi ahdi an-nabiy sallallahu alayhi wa sallam.
Sọ gbọ́ báwọn. Nígbà tó já sí wípé kọ́ídà rẹ̀ ayé ànábì ni kọ́ídà aljari wa ta'dil ló ti wà, àmọ́ ọkọ̀ tí wọ́n ń pè kọ́hún láyé àwọn sàhábà náà ń bẹ.
Thumma tawassa'at fi asri tabi'in.
Gbàtọ́ wá di àsìkò àwọn tábìí, ó tún fẹ̀ ọ̀fẹ́ sí aljari wa ta'dil.
Wa man ba'dahum ala yadi ulama'i barizin.
Bẹ́ẹ̀ tún làwọn tó tẹ̀lé àwọn sàhábà láwọn àwọn tábìí tàbíì.
Mithlu Shu'bah ibn al-Hajjaj.
Shu'batu bunu al-Hajjaj, inú àwọn tó fẹ́ ilmu jari wa ta'dil inú ẹ̀ ló wà.
Wa Yahya ibn Ma'in.
Ó sì Ọkọ̀ tíra lórí ẹ̀. Yahya bun Ma'in, òun náà ń bẹ nínú wọn.
Wa Abu Hatim ar-Razi.
Abu Hatim ar-Razi, àwọn maratibu ilmu jari wa ta'dil òun ló ṣe, òun ló tò.
Wa Abu Zur'at ar-Razi.
Abu Zur'at ar-Razi, òun náà.
Wusulan ila asr at-tadwin.
Tó fi wá di asiru tadwin wa tahqiq, ó ti yé báwọn.
Fi al-qarn ath-thalith al-hijri.
Adhalisul hijri. Èyí wọn láfi mọ̀ wípé ó ti wà bẹ́ẹ̀ láyé ànábì. Tọ́ra yé ànábì náà, àwọn sàábé ń gba àdìsí lọ́wọ́ ara wọn pé àwọn gbọ́ ànábì tó sọ báyìí o, ẹ̀ha ẹ̀dẹ̀ sẹ́rí, torí erí ni wọ́n há àdìsí sí. Àwọn tí ó bá sí ń bẹ̀, wọ́n gbọ́ lọ́dọ̀ àwọn tí ọba wà ń bẹ̀. Ìbá bá ti wá gbọ́ tí bá ń sọ fẹ́ lómi lómi ò ní á bá ànábì ti wí kọ́ yìí.
Allahu alayhi wa sallam.
Bó ti wí kọ́ yìí.
Tòyìn tó bá fi mú ọ, tó bá fi tako ọ̀rọ̀ kan àbí àdìsí kan tó jẹ́ ọ̀rọ̀ ànábì, tó bá yìí tako pé bó ti rí bó ti wí kọ́ yìí báyìí ló wí, ó ti bá ń já sí pé ó ti sá àdìsí yẹn lọ́gbẹ́nu ni. So èyí bẹ́yìn ti rínu ẹni tó ní kò sí ilmu jari wa tàdí lójú ayé àwọn sàhábà, ó ti bá wọn dédé nbi tí Ọlọ́run ní ọ máa dé òun lọ́ máa mọ èyí tí baba Alágége sọ fáwa òun làwa tẹ̀lé ẹ̀rí ẹ̀sìn nù ni.
Akramakumullah sir, jazakumullahu khair, Ọlọ́run járe yín pẹ́. Náà èyí tí ó kàn nísìnyí, Maulana Mudirul Markaz, bàbá tí ń sọ lọ́jọ́ tó ti pẹ́ ti pẹ́ ti pẹ́ ti pẹ́ wípé tíra tí a mú lọ́wọ́ tí a máa ń sọ pé òun ni asahul kutub ba'da kitabillah tí ń jẹ́ Sahihul Bukhari. Bàbá ní ẹ kíyèsí o, ẹ wọnú ẹ̀ ń bẹnu àwọn àdìsí yẹn, àwọn àdìsí tó kù díẹ̀ kàtó. Àwọn yẹn wá ń sin bàbá gbọ́ wípé wọ́n ní Sahih Bukhari complete lódìdí ní ọ̀dà, ká sì yọ kúrò ní kíláàsì tó wá. Hayakumullah, Sahih Bukhari yìí, bàbá ní àjọ ká chẹ́kì ẹ̀ ò fáwọn nǹkan kan bẹ́ẹ̀ tó kù díẹ̀ kàtó, ǹjẹ́ ń bẹ́ẹ̀ nú ẹ̀ láwọn nǹkan kan inú Sahih Bukhari, láwọn àdìsí tí yóò lálàáfíà tó, láwọn àdìsí tí yóò ṣe tó, tí yóò kò ìròyìn tí ń ròyìn fún wa kò beautify Islam, bẹ́ẹ̀ ni kò beautify anabuwa Muhammad. Ǹjẹ́rú àwọn àdìsí bá ní ń bẹ́ nù Sahih Bukhari lóòótọ́ bí Babalágége ti sọ pé ẹ kíyèsí o, ẹ jọ ẹ chẹ́kì ẹ wò Sahih Bukhari? Bàbá ní àdìsí nì ẹ wò ó ní wọn ní gbogbo òda, ǹjẹ́ ń bẹ́ nù ẹ̀ láwọn àdìsí tó kù díẹ̀ kàtó kákíyèsí? Ayakumullah.
Lórí ọ̀rọ̀ Sahih Bukhari, àkọ́kọ́ ni pé mo sọ ní halkọta lòtán wípé ẹnìkan àwọn mo wo ìsìmáwò àwọn ulama o sàlàfíà ní ọ̀dọ̀ wa níyà yìí.
Na'am.
Inú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní baba Alágége ń sọ wípé Sahih Bukhari o kò dáa gẹ́gẹ́ bí wọ́n ti gbé kalẹ̀. Nkí baba ní Sahih Bukhari ọ̀dà, àdìsí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀dà. Wọ́n wá lọ mú àwọn ọ̀rọ̀ Sheikh Adam wá tí wọ́n fi sọ̀rọ̀ ń pa Sahih Bukhari wípé inú àwọn àfa àpanupọ̀ pé Sahih Bukhari o àdìsí tó lálàáfíà ni, pé ẹni ó bá sì jẹ́ ohun tí ń bá ń wá nímọ̀ nípa hadith kó lọ lè ka àwọn kutubul ahadith, ka Sahih Bukhari wa Muslim, pé baba mẹ́sàn rẹ̀ lóòótọ́ náà mẹ́sàn rẹ̀ nù tíra. Àmọ́ baba Mudiru ọ̀sọ́ wípé sẹ́ni bí yẹn bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ takòyàn, tó bá fẹ́ sinákìdù fún yàn, àbọ̀ ọ̀fẹ́ àárọ̀dà èèyàn lórí masala kan, téèyàn bá fẹ́ wà munsif tó sì fẹ́ lo àmánà, àkọ́kọ́ ni pé dédé ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ló gbé wa, ò gbọ́dọ̀ fi lé ntẹ́nìyẹn ò wí, ò gbọ́dọ̀ sọ. Ntòsí wí, ò gbọ́dọ̀ yí padà, ò gbọ́dọ̀ yọ kúrò mbẹ́. Dédé ntòwí ló wí, dédé yìí wọn lọ́wọ́ àfi fọ èsì ntọ́ bá fẹ́ fọ lórí ẹ̀. Àmọ́ àwọn èèyàn wà yìí ṣe bẹ́ẹ̀. Ńgbà tí èèyàn ní Sahih Bukhari, ẹ yẹ̀ wò dáadáa, àwọn nǹkan tí ò da tó jẹ́ ìdọ̀tí tó bú ànábì ńbẹ́ńbẹ́, àwọn nǹkan tó bú Ìsìláàmù ńbẹ́ńbẹ́, àwọn èyí tó fi parọ́ mọ́ ànábì ńbẹ́ńbẹ́, tí èsà ànábì tí wà yẹn ọjọ́ ìwà ànábì bọ́lọ̀ ń ti ròyìn ẹ̀. Ẹ wo eléyìí ó yàtọ̀ fún bọ́lọ̀ ń ti ròyìn ẹ̀ yà yìí, ẹ wo yìí ó yàtọ̀ fún bànábì tí ń ṣe yà yìí. Kéèyàn wá ní ẹ yọ àwọn yìí ń kú ńbẹ, ẹ jí ọsẹ ku àwọn èyí tó ṣe é gbé hàn tó lè tún àwùjọ Ìsìláàmù ṣe. Nígbà bàbá wí bẹ́ẹ̀, kéèyàn wá ní onísọ Buhari ọ̀dà wọn èyí rojọ́ bẹ́ẹ̀. Àbòsí, kí ni mo pè é? Àbòsí ni wọ́n ń pè yẹn àti nifak. So bàbá Sheikh Adam, kéèyàn mú ẹ̀rí wá pé Sheikh Adam sọ Buhari dá ẹ, ó ní ká máa lo sọ Buhari lóòótọ́, bàbá kọ́ nu tíra, àmọ́ sí bàbá náà ló tún kọ́ nu tíra wípé wáfìl Bukhari ahadisun lawula dhikotuna biruwatiha lataraddadna ala fi qabuliha. Bàbá ní bẹ́ẹ̀ nínú sọ Bukhari àwọn àdìsí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, Mùlánà Sheikh Adam wíwẹ̀ nù tíra lawula dhikotuna biruwatiha, àti ìbá jẹ́ pé agbára lé àwọn tí wọ́n ní wọ́n gbà á wá, arípa àwọn òdúlù ni wọ́n, àwọn èèyàn tí wọ́n ní wọ́n gba àdìsí wọn wá, arí pé àwọn èèyàn rí ni wọ́n, ó ní ìsìnàdù tó dáa. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, lataraddadna fi qabuliha, àbá dáa padà pé eléyìí ọjọ́ tà nábì.
Sallallahu alaihi wasallam.
Walakin qabalnaha, Mọ̀lánà Sheikh àbọ̀ àgbà àgbà wa garbalnaha, àwa jọ èyí tó bá yẹ ká ṣe tàwílù ẹ̀, á ṣe tàwílù ẹ̀ níyànjú wípé eléyìí àfi ká yí káfẹnu yí eléyìí padà kó má jọ nǹkan mi lójú àwọn èèyàn. Sheikh Adamu ní ká yọ kú pétọ àwọn jọ àyè bẹ̀ kọ́ ẹn babalágége tó ní wọ́n wí pé ẹ yọ kú òun bẹ́ẹ̀, òun ní ń da nǹkan rú lónìí.
Masha Allah.
Ọ̀dà alihuwa bid'un.
Sáwọn aláìní àkọ́kọ́ jókòó wí bẹ́ẹ̀.
Àbí alihuwa bid'un min ulama il hadis
Náà wọ́n afá aládìí.
Alladhina yantaqiduna Sahih al-Bukhari, àwọn tí wọ́n ń sọ pé Sahih Bukhari tí wọ́n ń ṣe nákìlù fún, tí wọ́n sì ń dọ̀ afa Sahih Bukhari. Ṣé bàbá mudiru ni àwọn làkọ́kọ́ ni? O ti wa Hunaka ulama al hadith al-muta'ammikun fi ilmi al-hadith.
Àwọn kan ti ṣe ṣáájú wọn. Bí àwọn afá wo?
Àwọn tí wọ́n mọ̀ á ka Sheikh al-Albani, kò sẹ́ni tí ó mọ̀ Sheikh al-Albani. O sì bá ọ̀dọ̀ afa ba'd ahadisi Sahih al-Bukhari. Albani, ṣe Albani dọ̀ afa rẹ̀. Ibn Hasim òun náà dọ̀ afa Hadith Sahih Bukhari, ọ̀dọ̀ afa àwọn kan bẹ́ẹ̀.
Hadith.
Wà Daru Kutni, Daru Kutni ọsọ hadith Bukhari, ó ní hadith yìí lẹ nǹkan yẹn dọ̀ afa nǹkan nù ni wọ́n hadith yìí lẹ kọ́ lẹ́sẹ̀ lẹ̀. Daru Kutni náà ó ti bá wọn a yantakidu ba'd ahadisihi àtà balagati adadu al ahadisi al muntaqada fi Sahih al-Bukhari àtà balagati 120 hadizan.
120.
120 hadith ní Daru Kutni iná ló ṣe tẹ̀dẹ̀ fún ẹ̀.
Masha Allah.
Ló ṣe intikọ́dù ẹ̀ inú Sahih Bukhari. Eléyìí ọ̀ lọ, ó sì mú àwọn ẹ̀rí tí ò fi lọ wa. Eléyìí ọ̀ lọ torí gbogbo àwọn táwí Albani, Al-Albani, Sheikh Muhammad Nasiru àbí Al-Albani, inú àwọn àfa aládìsí tí wọ́n jí dùnú àdìsí ni sàlàfíà tún wà ní.
Masha Allah.
Tó yẹ pé ojú ọ̀nà Bukhari, àdìsí Bukhari náà làwọn náà ń lò. Ó ti yé báwọn àdìsí wọn náà ni àwọn náà wọ́n làdìsí ntí wọ́n gbẹ́sẹ̀ lé tán gbára lé ní àmọ́ gbà wọ́n ní àmánà ilmiya tí wọ́n ní wọ́n rí pé àwọn àdìsí eléyìí ọjọ́ tànàbí, eléyìí ọjọ́ tànàbí, eléyìí ọjọ́ tànàbí. So wọ́n ṣe tẹ̀dẹ̀ àyìnfò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àhàdìsí yẹn. Ìwádọ̀ á fa ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí yìí, èyí wọn ò túmọ̀ wípé Sahih Bukhari ò sì wà àsọ́hù rẹ̀.
Àwọn àfáà tí ń bẹ lásìkò tiwọn, kí ni contribution tiwọn lérí pé àwọn Albani?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àfa sálàfí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ṣe fẹ́ràn Albani tó tí wọ́n sì ní sẹ́kọ̀ sí ìmọ̀ rẹ̀. O ti bá wọn mọ̀súkù ni níbi mímọ̀, kódà níbi ilmul hadith. Bọ̀ tí wọ́n ṣe ní tóun náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n láwọn ọ̀fà àwọn ọ̀tẹ̀lé Sheikh Albani lérí tẹ̀dẹ̀ àyífù àwọn.
Báwọn eléyìí tí ń sọ fún aláyége, àwọn gbà wọn náà sọ bẹ́ẹ̀.
Àwọn gbà wọn náà gbà fún Albani wípé àwọn ọ̀tẹ̀lé Albani lérí pọ́dọ̀ àfà báàdọ̀ àhàdìsì. O ti wà pé àwọn ọ̀tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ sàlàfíà náà tẹ̀lé, tó já sí wípé ara wọn náà ni.
Hayakumullah.
So àfa àwọn náà ni wọn ò sì tẹ̀lé nínú àwọn aráwù yẹn.
Babalágége kọ́lẹ̀ náà àkọ́kọ́.
So àwọn alágége kọ́lẹ̀ náà àkọ́kọ́ Daru Kutni, àwọn àfa àtakò náà, Daru Kutni, àwọn àfa àtakò. Wọn ni èyí tó ṣe àwọn ọ̀faramọ́ bó ṣe lè dọ̀ àfa irú àwọn àdìsí yìí. Gbogbo ẹ̀ náà lápàdà àpàdà ọlọ́run ọjà àkànbí àwọn kìnìún.
Àkàràmùlà, ǹjẹ́ báwọn àfa yìí ti wá ṣàlàyé bí wọ́n ti sọ yìí, ǹjẹ́ lóòótọ́ làwọn àhàdífù dọ̀ìfà ṣé ń bẹ nínú Bukhari lóòótọ́?
Inú Bukhari àwọn àdìsí dọ̀ìfà ń bẹ ń bẹ, àhàdìsí dọ̀ìfà ń bẹ ń bẹ. O ti bá wọn. Gbogbo èyí táwọn àfa oní àdìsí yìí yọ jáde yìí, o ti yé, tá a bá gbọ́ sétí lóòótọ́, tá a wò tá a kà tá a dẹ̀ gbọ́ sétí lóòótọ́, èyí tí ó bá ìwà nábì mú ń bẹ ń bẹ.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó tàbùkù ànábì ń bẹ ń bẹ.
Sallallahu alayhi wa sallam.
Irú àwọn àdìsí yẹn tí wọ́n dọ̀ áfà, inú ẹ̀ làwọn àdìsí tí àwọn àríwáyà tí wọ́n gbà wá wípé ànábì Suleiman akọ́hún ó ti yé báwọn, ó ní òun fẹ́ tọ́fà gbogbo àwọn ìyàwó òun lẹ́nu alẹ́ mọ́jú, pé gbogbo ìyàwó òun lòun fẹ́ tọ́fà gbogbo wọn, òun jẹ́ kí gbogbo wọn bímọ sọ́wọ́ kan náà, kó lóyún lẹ́ẹ̀kan náà, kó sì bímọ lẹ́ẹ̀kan náà.
Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Ńgbà wá ṣe wọn ní gbogbo ẹnìkan náà lọ́wọ́ lóyún nù wọn, gbogbo irú àwọn ọ̀rọ̀ yìí náà inú àdìsí, ó ti yé báwọn. Àwọn àfa aládìsí ní àwọn òsítúrà ni.
Masha Allah.
Setget àbí àdìsí pé Ọlọ́run ó sọ̀kalẹ̀ láti sámà, yóò wá wá sí sámà ayé yà yìí, yóò wá tẹ́wọ́ rẹ̀, yóò wá ní mọ́ni lẹ́sìn yẹ̀sà alúní fa ọ̀hún tí àmọ́ kìíní àdìsí yẹn, ó ti yé báwọn, wọ́n dọ̀ àfà rẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àdìsí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ innal abda la yatakallam bi kalimatin min ridwanillahi la yulqi laha bala yarfa'u Allahu biha kíníkà, gbogbo àwọn àdìsí ọ̀pọ̀ bẹ́ẹ̀ mi wọ̀n ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ táwọn àfa aládìsí dọ̀ àfa rẹ̀, wọ́n sì lọ lè wo isnad kí wọ́n tó lè dọ̀ àfa hadith. Wọ́n wo isnad rẹ̀, tó bá wo isnad rẹ̀, tó bá rí pọ́lá làáfíà, wọ́n wo mọ́tínú ẹ̀ ní ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ó ní sanadi tó dáa, ibi tí ń bọ̀ wá àti ibi tí ń bọ̀ wá débi ó dé yìí, ó wà òkè, kò sí nǹkan kan bẹ́ẹ̀, òkè kí ni mọ́tínú ẹ̀. Ntí Mọ̀lánà Sheikh Adamu wa sọ ni pé inú ọ̀rọ̀ Sheikh Adamu táwọn gbẹ́sẹ̀ lé, Sheikh Adamu ní ìsásọ́ha as-sanadu wal matin fala budda min riwayatiha wal amalu bi. Ọgbọ́.
Àgbọ́yé.
La budda min riwayatihi wal amalu bi.
Amal bihi.
Sheikh Adamu ní tí sanadu àti matinu bá dáa, Sheikh Adamu ní àkòsíta àgbọ̀dọ̀ sí méjì mà.
Àgbà.
Àgbà á lù á rí i pé sanadu dáa. Nta pé sanadu ni pé ibi tá àdìsí yẹn ti ń bọ̀ wá, ibi tó lálàáfíà ni, àlàáfíà ni ń bá bọ̀ wá tẹ́ débi ó dé. Àbá wo ti ń bẹ nínú rẹ̀, a rí i pé ntọ́ wà nínú rẹ̀ yìí, àwọn tó gbà wá, ibi títí ń bọ̀ wá, rí i pé àwọn tá a gbọ́dọ̀ kẹ́fín sí ni.
Naam.
Tó ẹgbẹ́ tó bá ti gba ọ̀rọ̀ wá ni, àwọn eléyìí parọ́. Ó ti bá wọn.
Àgbọ́yé.
A lò sídìkì ni wọn. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n gbà wá, tí wọ́n láwọn wọ́n gbà wá, tí wọ́n kọ́ lẹ̀ yìí, ó ti bá wọn, ọ̀rọ̀ wọn ò lálàáfíà. Ó yàtọ̀ fún bá nábì tí wo bí tí ojú tá nábì fi wo nǹkan, ó sì yàtọ̀ fún bá nábì sí ń sáyé, bá nábì tí lo ayé ẹ̀, ó yàtọ̀ fún bí wọ́n ti gba ilé yìí wá.
Àgbọ́yé.
Tó bá ti rí báàní, ó ti èèyàn sọ àdìsí wọn kọ́dà káwọn àfọ wọn má dọ̀ àfà rẹ̀, ìwọ náà dọ̀ àfà rẹ̀ fún ẹ tó bá jó mímọ́. Ọ̀gbọ́.
Àwọn tó gba àdìsí yẹn wá, àwọn tí afọkànbalẹ̀ sí ni.
Ee, amadisi Àwa rí i pé ntí bẹ́ẹ̀ nù àdìsí yìí kò jọ, kò dáa, kò dáa ká tiẹ̀ wí jáde pa ànábì rí báyìí.
Àwọn àdìsí yẹn. Sallallahu alaihi wasallam.
Irú ẹ̀ ní kúnlá ànábì fẹ́ Aisha ní ọmọ ọdún 6.
6.
Ó sì jábàálẹ̀ rẹ̀, ó dùn fẹ́ jẹ́ lọ́mọ ọdún 9. Ó ti yé báwọn. Ẹ rí i pé tá bá wo dáadáa, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn kò sí àǹfààní kankan tí Ìsìlámù fẹ́ jẹ ńbẹ̀, kò sí àǹfààní kankan tá ànábì fẹ́ jẹ ńbẹ̀, kò pọ́n ànábì lé, kò buyì ká ànábì, kò buyì kúnnù búwa rẹ̀ lálùmọ̀ láwùjọ gan ní kí là ń pè àwùjọ Society.
Society.
Ó ti yé báwọn, kò bala ká yìí mú ká pé odidi ànábì ló ṣerú nǹkan báyìí. Èyí wọn ni wọ́n ń pè ní lẹ́gà, kí lè máa ń pè náà, child illegal bí Child abuse nù ni.
Child abuse.
Irú àdìsí wọn mú ọ̀dọ̀ afa rẹ̀ bá ní sọ ihu ni ìwọ ọ̀dọ̀ afa rẹ̀ ń tiẹ̀ pé eléyìí ọ̀dà, ẹ má fi ròyìn ànábì.
Sallallahu alaihi wasallam.
So eŋti baba alágége ń pèpè lọ sí Ibẹ̀ nù ni.
Ibẹ̀ nìyẹn.
Naam, sẹ́wárí àdìsí dọ̀ìf, ìyẹn lè lò.
Lọ́nà wo?
Ẹ̀hẹ́n, ìyẹn lè lo àdìsí dọ̀ìf tí sanadi bá tọ́wà, tí sanadi ẹ̀ bá wà dọ̀ìf, tí mátínú rẹ̀ bá sì lálàáfíà. Rubba hadizin dọ̀ìful isnad sahihul ma'na wa rubba hadizin sahihul isnad dọ̀ìful ma'na.
Ma'ana.
Ọgbọ́.
Àgbọ́yé.
So bí idha kana al hadith sahih al ma'na da'if al isnad fal hadith sahih. Wa idha kana al hadith da'if al ma'na sahih al isnad wal hadith fal hadith da'if. Bí hadisi bá lálà, bí matinu ntí ń bẹ nù hadisi bá da, àmọ́ sanadu rẹ̀ ọ̀dà, dọ̀ọ́yìfù isnad ni, kò tiye. Àmọ́ ń ta àdìsí dọ̀ọ́yìfù ni ẹ̀yìn tọ́ra àwọn tó gbà wá, àwọn tí wọ́n kẹ́fín sí ni wọ́n ní gbá wọ́n láwo taari gbogbo ẹ̀ ókè. Kí làdìsí yìí ń sọ? Àdìpá àdìsí yìí ń kọ́ wa bá ti ṣe láwùjọ, ń kọ́ wa bá ti wà nínú fámìlì, ń kọ́ wa bá ti dẹ̀bí pọ̀, Ń ròyìn ànábì dáadáa fún wa, ń fún wọn lẹ́ẹ̀sáǹpù rẹ̀.
Ìròyìn ànábì.
Àbí ọ̀rọ̀ tí àdìsí yìí sọ, òdodo ọ̀rọ̀ ni, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ kò parọ́ mọ́ ànábì.
Allahu alaihi wasallam.
A gbọ́dọ̀ kẹ́fí sí wípé ànábì ò gbọ́dọ̀ sẹ́rú eléyìí, àti pé àwọn bàbá là ànábì lọ sọ ó tó bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí dáa lóòótọ́, àmọ́ ìsìnàdù rẹ̀ ọ̀dà, àdìsùn sọ̀híhù lẹ́pẹ́ àdìsì yẹn. Ó lè má gbà á bẹ́ẹ̀ bí n ti ń wí wọn. Ó ti yé.
Àgbọ́yé.
Torí pé dọ̀ọ́yìfù ìsìnàd, dọ̀ọ́yìfù lọ́dọ̀ tiẹ̀, ó ti sọ ihul isnad Sọ wàlá kódà bí kí mátínú rẹ̀ kọ́ dáa jù bẹ́ẹ̀ lọ, ṣé ìsúnádùn ẹ̀ ti wà da'if, wọn ní àdìsí wọn ọ̀dà. Kí mátínú rẹ̀ ọmọ wa dáa kó burú jáì, ṣé àdìsí yẹn, ṣé ìsúnádùn rẹ̀ wà ókè, ṣébi tí ń bọ̀ wá sọ dáa, sáwọn tí wọ́n lọ gbà wá sáwọn tó dáa ni sọ ihu ni, kódà kó jẹ́ pé ànábì ní bú.
Ṣé kò dẹ̀ ní ìtumọ̀ pa ń parọ́ mà nábì?
Ṣé tá a bá lò bẹ́ẹ̀?
Àdìsí tí mọ́tínú rẹ̀ dáa, tí ìsúnádùn rẹ̀ wá dáa.
Nígbà tí a bá wò náà ni Muhammadu ọmọ Hanbali, òun Ahmadu ọmọ Hanbali máa lo àdìsí dọ̀ìf, ọgbára lé la ya'tamidu ala ráì, kò gbára lé ráì wal qiyas, kò faramọ́, walakin ya'tamidu ala al-hadis walau kana da'ifa. Agbára lé hadith, kọ́dà bá hadith wọn bá jẹ́ hadith dọ̀ìf, Ahmadu ọmọ Hanbali ni ó pé mi kí n lo hadith dọ̀ìf, hadith tó lẹ, tí sanadu rẹ̀ lẹ, tí mátínú ẹ̀ sì da tó tún nǹkan ṣe, ju kí n fi làákàyè ara mi kí n fi rorí lọ.
Masha Allah.
Ìdí rẹ̀ tá a fi lè lo hadith dọ̀ìf láwọn àyè kan. Bá a bá ti yà lọ dọ̀ìf, gbogbo èyí tí Albani dọ̀ àfà wọn, èyí tó a bá rí nbẹ̀ tó a rí pé Albani dọ̀ àfà ilé, àmọ́ a rí pé eléyìí sì ó ṣe é fewé mọ́, àmọ́ lò. Èyí tó a bá rí pé eléyìí ọ̀dà ló nítorí dọ̀ àfà lóòótọ́ kọ̀ da lóòótọ́, à nílò. A rí hadith kanú hadith Anabi Muhammad tá nabi ní innal ma'a la yunajjisuhu shay'un illa ma galaba ala rihihi wa ta'amihi wa lawnihi.
sallallahu alayhi wa sallam,
Táwọn àfọ̀nfíkì máa lò wípé àdìsí omi o, kò sí nǹkan kan tó lè kó ẹ̀gbin bá, àfi tá a bá rí wípé tẹ́sítì rẹ̀ ó change, òórùn rẹ̀ ó change, àwọ̀ rẹ̀ ó change. Awo omi, a rí wípé omi yìí bí ṣe ń rùn yìí, á ẹ̀gbin bẹ́ẹ̀. Atọ́wò, a rí wípé á omi yìí ò dáa. Àbá wo lójú, a rí pé ìdọ̀tí ní bẹ́ẹ̀ bí omi yìí, ó ti yé báwọn. Aládìsí ànábì sọ wípé bómi bá ti rí báni, a gbọ́dọ̀ lo ntòlè kónájà ṣùgbọ́n omi tán fi ń pe omi ní ẹ̀hẹ́n alimahu, kí lẹ́ ń pè é?
Tí yóò tọ́ Ṣe ìbádá.
Anajis. Omi tọ́lẹ́gbin Tí ọ̀tọ́ ká fi ṣe ìbádà. Ìmáàmù Ṣáfì yìí ní àwọn àáfàá wa ní ìsúnádù àdìsí yìí, ìsúnádù tó wà dọ̀ọ́ìfù ni, wọn ládìsí yẹn wà dọ̀ọ́ìfù ní. Ìmáàmù Ṣáfì yìí ní bọ́bá tiẹ̀ wà dọ̀ọ́ìfù sẹ́, ọ̀rọ̀ tí ń sọ yìí ṣé kìí sòótọ́? Ìmáàmù Ṣáfì lọ́dọ̀ tiẹ̀ onísọ̀rọ̀ tí ń sọ yìí sòótọ́, ṣé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n là nábì kàkalẹ̀ pé ó lè kó ìdọ̀tí bá omi yìí, ṣé mẹ́tẹ̀ẹ̀ta ò lè kó ìdọ̀tí bómi? Wọn ló lè kó ìdọ̀tí bá, ó ní ẹ lò ó.
Allahu akbar.
Èyí ń dáa kẹ́ ẹ lò ó. Ń gbọ́ ẹ pé dédé tí wọ́n ló wí wọn bẹ́ẹ̀ náà ní lóòótọ́, ẹ̀yin náà wò ó. Ọ̀gbọ́, ẹ̀yin náà ṣe kíni? Ẹ̀yin náà wò. Làwọn àfa aládìsí wa ní pé alhadisu dọ̀if, ọ̀gbọ́, alhadisu adọ̀if ńlá yuhtajja bihi la yudfa. A gbọ́dọ̀ àdìsù wọ́n rà bí yẹn ọba lè fi ọba pé àdìsù dọ̀if yẹn fẹ́ máa lò má lò àní olóńtúláṣì, àmọ́ ò gbọ́dọ̀ sọnù tọ́ba jásí wípé mátínú rẹ̀ bá wà lálàáfíà, téńté bẹ́ẹ̀ nù rẹ̀ tálàáfíà bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọgbọ́.
Àgbọ́yé.
Gẹ́gẹ́ bí eléyìí ti rí nu ń jásí wípé Sọ̀yí Bukhari, àwọn àfáà tí wọ́n ti sá lọ́gbẹ́, wọ́n ti ṣáájú. Èyí tí babalágége ń wílò ní kìí ṣe bídà, kìí ṣe tuntun.
Wíwí rẹ̀ gan.
Wíwí rẹ̀ kìí ṣe bídà.
Àwọn tí wọ́n ń wí gan.
Àwọn táwọn wí gan kìí ṣe tuntun, pa àwọn náà kọ́kọ́ wí kọ́. Tọ́ba yẹ kó àwọn náà bá kọ́ wí láàmú àwọn pé tọ́ ẹja tún ẹja wa náà tún máa. Àmọ́ gbogbo àwọn àfáà tí wọ́n ti wí, pàápàá jùlọ láwọn àtàwọn tó jẹ́ àfáà sàlàfíà, Albani tó
Ayakumullah.
Fún Sabilul Misal wípé Albani dọ̀áfà ba'dọ ahadisi Sahih al-Bukhari. Ó ti bá wọn wa hadha yakfina hujja, èyí náà tó wa ní hujja wípé Albani dọ̀áfà hadisi Sahih Bukhari.
Ẹ wá já mọ̀ ní pé a bá rí àwọn àhàdífù dọ̀ọ́ìfà tí mọ́tínú rẹ̀ wá da, a lè lò.
Dọ̀ífatul isnad wa sahihatul matin. Tá a bá rí bẹ́ẹ̀, a lè lò ó.
Níbi ìbádà bíbi àádá.
Tó bá jẹ́ pé ibi ìbáàdà ní ta rí pé ntọ́kọ wa ntọ́ da ni, a lò. Tó bá yẹ pé ibi àádà ní ta rí pé ntọ́kọ wa ntọ́ da ni, a lò. Tó bá jásí wípé èyí tó wá sọ yìí hù yìí ntọ́kọ wa ọ̀dà, gẹ́gẹ́ bí àdìsí ti ń wí pé bọ́ọ̀ bá ń kírun lọ́wọ́, tẹ́nìkan bá kọjá níwájú rẹ̀, tì í dànù.
Ọba tó kọjá lẹ́ẹ̀kejì, tí dànù. Ọba kọjá lẹ́ẹ̀kẹta, wá járun kẹ́ ẹ jà, kọ́ bá jà, kọ́ kẹ́ jọ gbá yìí tí ara yín, kẹ́ lura yín pé èyí ṣe tí n kírun lọ́wọ́ tó ń disturb mi. Ẹ mà pé irú àdìsí yẹn kò bá ìwà ọmọlúwàbí lọ, number one. Ẹlẹ́ẹ̀kejì, kò bá ìwà kọ́ídà àti ṣòrótù sọ̀láàtì kò bá mu. Irú àdìsí yẹn, kọ́dà kọjá sọ ihul isnad, natrukuhu wala na'mal bihi.
Ayakumullah.
Naam.
Ẹlẹ́ẹ̀kẹ́ rìn wáyé ń bẹ́ẹ̀, al-Imam al-Bukhari gẹ́gẹ́, afa Bukhari aládìsí.
Rahimahullahu ta'ala.
Ọlọ́mùbá sàlékùn kẹ́ fún wọn. Àwọn sàlàfíà wàhábíyà, hadith yìí náà ni nǹkan tí wọ́n gbá mú kókókókókókó. Ẹ̀sìn jámọ̀ ń jò ní pé kò sí ẹ̀ṣẹ̀, kò sí wàhálà ń bi kéèyàn máa wá ka ìtàn tí àwọn aṣáájú kọ kalẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Imam Bukhari, ǹjẹ́ wọ́n ní wọ́n ṣe àbí wọ́n láṣepọ̀ pẹ̀lú àwọn Ṣíà? Imam Bukhari, ǹjẹ́ wọ́n láṣepọ̀ àbí wọ́n ní wọ́n ṣe pẹ̀lú àwọn Ṣíà? Torí àwọn sàlàfíà wàhábíyà tó ní anything tó bá ti attached mọ́ àwọn Ṣíà, wọn àti ẹ̀fẹ́ gbọ́, wọn àti ẹ̀fẹ́ rí tíra wọn, wọn ò ti ẹ̀fẹ́ gbórúkọ yẹn sí rárá. Imam Bukhari gan be that, ǹjẹ́ wọ́n ní ń ṣe pẹ̀lú àwọn Ṣíà tí wọ́n jẹ́ àwọn táwọn náà ti ṣáájú tí wọ́n bá ṣe tán jọ lògbà tí wọ́n dẹ̀ jẹ́ Ṣíà? Imam Bukhari sán bá wọn lò, báwo náà ti jọ lò pẹ̀lú wọn, kí náà jọ ṣíẹ̀ láàrin ara wọn tí ó dẹ̀ fàjà, tí ó dà nǹkan rú látọ̀dọ̀ Imam Bukhari láwọn Ṣíà táwọn náà ti lọ?
Ibi tí a dé yìí, ibi agbami ọ̀rọ̀ nù ni.
Hayakumullah. Òkè ẹ fẹ́ fẹ́ lójú.
Èyí tá a kọ́ fẹ́ mọ̀ àti mo kọ́ fẹ́ sọ ńbẹ̀ ni pé àwọn ṣíyà, àwa alùsùnà, pàápàá jùlọ sàlàfíà, ó ti wá wọn à fẹ́ rí ṣíyà lójú. Àwa sì ń sọ, abalágége sì ń sọ wípé àwọn ṣíyà yìí tọ́ ifá ìsìlámíyà ni wọ́n, firqatun ìsìlámíyà.
Wa nukiru dhalika.
Wa nukiru dhalika, àmà àgbà wípé Islam mùsùlùmí ni wọ́n, ó ti bá wọn.
Naam.
Ẹ̀hẹ́n, àwa sì ń lásìnà ṣe àyìn a sínú ṣíà.
A dẹ̀ promote ṣíà.
Walmudir laysa shi'iyyan.
Bàbá ò kí ń ṣe ṣíà. Torí ń bẹnu ẹnìkan tó yẹ pé òun dúró láti wo programu ní láti jẹ́ kí announce pé ṣíà ni.
Ọ̀hún, rárá o, bàbá yìí lastu shi'iyyan. Walaysa almudiru shi'iyyan, torí pé kò sí àdárù ṣíà lára bàbá, kò sí àdárù rẹ̀ inú ilé ní markaz, kò sí wọn àtìrìtì tọ́pìkì kan tí ń jẹ́ ṣíà, àmọ́ wọ́n ń tìrìtì sunna markaz.
Masha Allah.
Ibi táwọn náà ti já lókè Agodi, kò sí síyà, kò sí tọ́pìkì kan tó yẹ pé kí tíra kan tó yẹ pé tíra síyà ni wọ́n ń ké, kò sí. Wọn àdẹ ké tíra síyà ní markaz, gbogbo furu ul markaz, kò sí bí wọ́n ti ń ké Tíra síyà.
tíra ṣíà.
Ọlọ́run jẹ́ mi ogun.
Àmọ́ bàbá Lágége ń jẹ́ àmọ́ nǹkan méjì bàbá fẹ́ lò.
Hayakumullah.
Nǹkan alákọ̀ọ́kọ́ ni wípé àwọn síyà yìí o, ó ti yé wa, wọn mùsùlùmí ni wọ́n, àmọ́ aláṣejù ń bẹ nínú wọn, gùlátù.
Aláṣejù.
Àwọn aláṣejù bẹ nínú wọn. Àwọn tó jẹ́ aláṣejù wọn á takò wọn. Àwọn tí wọn èyí tí aláṣejù á pè wọn lọ́mọ ìyá, ọmọ ìyá wa ní ṣíà.
Mùsùlùmí làwọn náà.
Ikhwanul Muslimin ni wọn.
Ṣé aláṣejù ń bẹ nínú àwọn alùsùnà náà?
Inú àwọn alùsùnà aláṣejù ń bẹ ń bẹ, mutasaddidun, àwọn tó yẹ pé tí wọ́n lé ìbára náà ní lórí social media.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn kan sì ń bẹ tó yẹ pé tí wọ́n ò lágbára.
Balance.
Tó yẹ pé ọ balance, wọn à ní dààmú wa, wọn à ní kó gbogbo wa sínú iná, àmọ́ wọn máa sọ bí tá a bá kù sí pé ẹ̀tọ́ lè yìí ṣe, ẹ̀tọ́ lè yìí ṣe, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Wọn ń sọ fún wa.
Masha Allah.
Wọ́n sì ń sọ fún wa yìí náà, wọ́n ń sọ bìlín.
Akramakumullah.
Iná ni wọ́n fi ń sọ àwọn yìí ń ahalùsùnà ni wọ́n, o ti alhaki sàlàfíà gidi ni wọ́n.
Masha Allah.
Àmì ìtọ́ bá ti ní àwa yìí sọmọ àyà àwọn nínú Ìsìlámù mọ́, a lè kọ́dà ní kakunu sàlàfíà gidi, a sì ní kakun alùsùnà gidi.
Hayakumullah.
So kò burú bí kí alùsùnà kẹ́ni tó jẹ́ Sàlàfí kó tako súfí lórí nǹkan kan, àmọ́ kò gbọdọ̀ dà wá nù kọ́ wa ní kèfèrí là wa, àwọ̀ èyí ṣe mùsùlùmí mọ́, tàṣà dúdú nù ni.
Àwọn tá sálámọ̀ tí wọ́n ní kèfèrí láàrin ilé yàrá.
Tàṣà dùdú ni. Sẹ́rẹ́ àwọn alùsùnà àbí sálàfí tí ń bá tá a bá jọ ń bá wọ́, tá à ń jọ ń dòde, tá à ń sálámà síra wa, ó ti bá wọn sàlàfíà gidi nù. Èyí tó bá ti wá lóun ọba wa ṣe mọ́ pé àwọn ilé kọ́dà ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ bá kí wọn gan yóò tún wọná tí yé bá wọn.
So èyí ń ọ̀dà bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ nù kí la pè é.
Ń bẹ nù alùsúnà, ń bẹ nù àwọn ṣíà.
Ń bẹ nù ṣíà.
Gùlátù ń bẹ nù alùsúnà, gùlátù ń bẹ nù àwọn ṣíà.
Ń bẹ nù àwọn ṣíà náà.
Hayakumullah.
Ni bàbá wọn wí pé a gbọ́dọ̀ fẹ́ wọn gẹ́gẹ́ bí ọmọ ya, torí Sayyidina Ali tí wọ́n ń tẹ̀lé yìí, sàhábì ànábì ni. Ó tún wá jẹ́ alòlùbẹ́ yìí tí wọ́n jẹ́ fámílì ànábì, ó tún wá jẹ́ àná ànábì, ó tún wá jẹ́ ní tá ànábì ní sí kọ̀ sí dáadáa. Ó ti bá wọn hadiran wa ghaiban. Ànábì ń bẹ́ ń lé ní bí ọba ní sí kọ̀ sí, kò ní fi kalẹ̀ sí Madina njọ́ tí wọ́n lọ gásù Tabuk ipe wà Àlí, ìwọ ni ó múlé lọ́wọ́. Ó ti bá wọn, ala tarda an takuna minni bimanzilati Haruna wa Musa, hadisi ni, hadisun sahih. So kò ní yọnu sí kọ́ da gẹ́gẹ́ bí Haruna àti Musa àti Musa, kọ́ da bẹ́ẹ̀ fún mi ni. Olóhùn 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 oní walakin laysa la nabiyya ba'di illa annahu la nabiyya ba'di. Ẹni tó kọ́ sẹ́ni pé kò sáà nábì mi tí ó wà lẹ́yìn mi mọ́. Tọ́ba ẹ̀ pa nábì mi bá ń bẹ lẹ́yìn mi, ìwọ ni ó bá jẹ́.
Hayakumullah.
Allah. Nabi sọ fún
Tá nábì sọ fàlì.
Hadithu ni.
Hadisu ni.
Anabi ló wí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ali ní bala, Ali ní mo fẹ́ bẹ́ẹ̀. Anabi ló ti rí bẹ́ẹ̀ nù.
Ìkànnì yẹn sá.
Naam, èyí ń láàfin mọ̀ wípé ọmọ ìyá wa ni àwọn ṣíà. Babalágége ń jẹ́ àmọ́ àwọn dúró lórí pé àkídà wa àṣìtíyà làwọn. Táwọn bá rí kan yíyà yín lọ́dọ̀ ṣíà, táwọn bá rí pé ọ̀rọ̀ tí ṣíà gbé wáyìí, ọ̀rọ̀ yìí dáa. Ó ti bá wọn lápèjúwe, wọn parọ́ mọ́yàwó ànábì.
Allahu alayhi wa sallam.
Ó ti bá wọn, ṣíà wa ní kò rí bẹ́ẹ̀ lápèjúwe.
Naam.
Èyí tó ní òrí bẹ́ẹ̀ ni à tẹ̀lé yín òun, torí wípé kò dáa ká ní wọ́n sọrú nǹkan báyìí sí ìyàwó ànábì kẹ́ẹ̀sì kọ́ kalẹ̀ fúdìdí ìyàwó ànábì gẹ́gẹ́ bí hadithul hifk, àbí àwọn nǹkan míì tá a rí wípé wọ́n lẹ̀ máa ànábì tí ọ̀dà níyà yìí, àwa bá ń bẹ̀ òun ròyìn ẹ̀ bá kan tọ́ da á lò yín òun. Èyí tán bá lẹ̀ máa ànábì la tí ọ̀dà ń bẹ̀ òun, abá ń yà yín ibi tíra àti súnà léyìí tí ọ̀dà á fi yín òun lẹ̀ á lò yà yín. Mọ́ní Hajj bàbá alágége nu. Àwọn èèyàn wá sí bàbá gbọ́ ni wọ́n fi ń pè wọ́n ní ṣíà, torí wípé èyí tán bá rí pó lé níyà yín, tán rí pọ́ dẹ̀ ń bẹ̀ ni tí wọ́n mú un pé ẹmú yìí náà wíwẹ̀ pé mùsùlùmí náà ni wọ́n, ẹmú yìí tọrọ yìí tẹ́lẹ̀ yìí sì da, wọ́n bá fi sọ wọ́n di ṣíà. Tó bá jásí pé torí pé àbálágége wọ́n ń dákọ pé ṣíà ni àwọn ṣíà ọmọ ìyá wa ni wọ́n, á sì lò nú ọ̀rọ̀ wọn léyìí tó bá dáa. Tó bá yẹ pé torí ẹ̀ la yóò fi wá wípé lẹ́fì wá wípé ṣíà ni mí torí pé nífẹ̀ẹ́ Sayyidina Ali, ọ̀dà ana ṣíàtù Ali. Ẹ̀rí kí bàbá sọ pé ana ṣíà.
Ali.
Bàbá sọ pé ana ṣíà.
Ṣíàtù Ali.
Ana ṣíàtù Ali. Ṣíàtù Ali ni bàbá pera wọn, wọn ò pera wọn ní ṣíà.
Ṣíà.
Hunaka alfarqu bayna ṣíà wa ṣíàtù Ali.
Masha Allah.
So ṣíàtù Ali túmọ̀ wípé èmi ń tẹ̀lé Ali gẹ́gẹ́ bí n ti ń tẹ̀lé Abubakar, tí ń tẹ̀lé Umaru, tí ń tẹ̀lé Usman.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn, o ti bá wọn kibaru sahaba, inú kibaru sahaba ni wọn, aṣáájú ni wọn tí gbogbo àwọn ni wọn sì ní al-afdaliyatul kubra wal afdaliyatul usma, afdaliya tó tóbi dáadáa, àwọn ni wọn ní. So wọn á jẹ́ pé àwọn nìyẹn, báwo la ṣe dákọ̀ àwọn mẹ́ẹ̀ta tí wọ́n á ní mo hétí Ali, gbọ́dọ̀ hétí ẹ̀.
Ali.
Tí n bá yìí ti hétí Ali, tí n tẹ̀lé Ali náà, ṣé àtù Ali ni mí.
Masha Allah.
Àmọ́ nínú ahalu jama ahalu sunna ni baba àṣàyíra ni wọn, àṣàrí ni wọn, àṣàrí làwọn náà.
Masha Allah.
So èyí ń jẹ́ Ẹyọ kan.
ẹyọ kan. Àfa àwọn aládìsí yìí.
Ẹ àfa Imam Bukhari aládìsí, tá a bá wá ní torí wípé kéèyàn ó bá ṣíà ṣe lèyàn ọba fi di ṣíà, A gbọ́dọ̀ sí Imam Bukhari náà sínú ṣíà.
Ṣíà ni. Lọ́nà wo?
Torí wípé alhadisu Sahihul Bukhari mumtali'u birriwaya ani ṣíà.
Àwọn rìwáyà tó wá látọ̀dọ̀ àwọn ṣíà.
Ṣíà ń bẹ nínú hadisi Bukhari, kódé yìí tó wá lọ́dọ̀ Khawarij táwọn tún burú
ju àwọn ṣíà.
Àwọn ṣíà ò ṣíà ò burú. Àwọn tó burú nù wọn láti pè ń gùláàtì. Ọgbọ́ Alùsùnà ò burú, àwọn tó burú nù wọn láti pè ní gùláàtì, aláṣejù ni wọ́n ń pè báwọn.
Àgbọ́yé.
Aláṣejù ń bẹ lọ́nà méjèèjì. Àmọ́ Khawarij fúnra ẹ̀ bizat, àwọn yìí wọn ò tiẹ̀ kò sọ̀rọ̀ lórí tiwọn.
Hayakumullah.
Ó ti bá wọn alágbàkú làwọn.
Masha Allah.
Bó ti wá rí ní Kọ́sìm.
Hayakumullah.
Imam Bukhari sì gba hadisi lọ́wọ́ Khawarij.
Allahu akbar.
Imam Bukhari gba àdìsí lọ́wọ́ àwọn àfa ṣíà.
Allahu akbar.
Ń bẹ nú ẹ̀.
Hayakumullah.
Làwọn àfa òní àdìsí, àwọn alùlẹ̀ àdìsí fi wá ní wípé al-ihtijaj bi akhbari ṣíà jaizun in kana saduqan mutkinan. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Al-ihtijaj bi akhbari ṣíà, ká fi àdìsí ṣíà ká fi ṣe hujja, ká mú àdìsí ṣíà wá pé inú tíra ṣíà láti kan àdìsí yìí, àwa rí wípé àdìsí yìí da oróyìn ànábì lọ́nà tó dáa.
Ṣíà. Sallallahu alayhi wa sallam.
Àdìsí yẹn ò bú ànábì, kò sì bú sàábì kankan.
Àgbọ́yé.
Àbóróyìn sàábì dáadáa, kò bá nǹkan jẹ́. Àdìsí yìí da, àwọn àfa aládìsí ni jaizun
Kana saduqan.
Nkana sọdúkọn mọ̀tkínà.
Mọ̀tkínà.
Bẹ́ẹ̀ni tá a gbà lọ́wọ́ rẹ̀ yìí bá jẹ́ olódodo, tó ìjẹ́ni tí ó ní mímọ̀ dé ojú àlà, tọ́mọdé pa àdìsí dáadáa. Ó ti níbẹ̀ láti wá rí níbẹ̀ lọ́wọ́ àbá mi lọ kí a lè tètè torí bí tá a fẹ́ ọ̀pọ̀ díẹ̀ káwa ṣe máa pé lórí orí pé Imam Bukhari gba àdìsí lọ́dọ̀ àwọn àfa, ìmọ̀ gba àdìsí lọ́dọ̀ àwọn ṣíà.
Naam.
Ń bẹ nínú sọ̀yẹ́ Bukhari, àdìsí tó jẹ́ pọ́dọ̀ ṣíà ló ti gbà.
Masha Allah.
Èyí tó sì gbà lọ́wọ́ Khawariji ń bẹ nínú sọ̀yẹ́ Bukhari, bẹ́ẹ̀ ni ń bẹ nínú ti Muslim náà. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí táwọn àfa wa sọ lórí ẹ̀ ni.
Manhajul Bukhari fi riwayat al-hadith.
Ojú ọ̀nà Imam Bukhari nípa kí a gba àdìs.
Kana al-Bukhari yatba'u manhajan daqiqan
Imam Bukhari a máa tẹ̀lé ojú ọ̀nà tó ń wí tó wà òkè.
fi qabul riwayat.
Tó bá fẹ́ gba rùwáyà, á wò fíní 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 fíní.
Haythu yashtaritu fi rawi an yakuna adlan dabitan.
Ntí Imam Bukhari kọ́ ní sára tirẹ̀, kò ní kọ́kọ́ béèrè wípé ṣé ṣíà ni, ṣé alùsùnà ni, ṣé kìnnì kan ni. Ntí Imam Bukhari kọ́kọ́ máa ń wò ní wípé an yakuna adilan.
Adlan dabitan.
Sẹ́ni yìí ṣé adilu ni, sẹ́ni tó sì mọ nǹkan dè mọ́lẹ̀ dáadáa ni, tí ò ní ṣe mistake mbẹ́.
Ay an yakuna musliman multaziman bi ahkam ash-shari'a.
Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ìsìlámù ni Imam Bukhari kọ́ máa ń wò. Sẹ́ni yìí ṣé mùsùlùmí ni, wọ́n ní mùsùlùmí ni mú kíni.
Multaziman bi ahkam ash-shari'a.
Sẹ́ni yìí mà nípa àkàmù ìdájọ́ ṣẹ̀ríà dáadáa, ṣé kìí jẹ́ pé wọ́n lé lẹ̀ mú kó.
Wa an yakuna hafizan lil hadith.
Kó ìjẹni tó lè há àdìsí dáadáa, tó yẹ pé àgbákò bẹ́ẹ̀ bá jí lójú oorun yóò máa da àdìsí ilẹ̀ tí ò ní fi kan pè kan. Irú ẹni báwọn ni Imam Bukhari kọ́kọ́ máa pé á irú sára tí tèmi máa fẹ́ kí n tó gba àdìsí ni. Ṣé ẹ mà pé bá a ti sọ lẹ́ẹ̀kan wípé Imam Bukhari bó ti gbìyànjú tó láti pé kóhun ó wo gbogbo àwọn sàráyì tí sùrùtù téèyàn fi rí nǹkan gbà, sùrùtù kọ̀búlì rìwáyà. Ó ti yé báwọn, al-islam wal-bulug wa kíni ọ ǹjẹ́ kò tó márùn? Ó ti yé báwọn. So àwọn nǹkan yẹn Imam Bukhari rí pé òun mà tóun ti bẹ́ẹ̀. Kódà ó tún sọ pé, ó sọ pé la ma adkhaltu fi kitabi hadizan hatta istakhartu Allaha wa sallaytu rak'atayn wa tayaqantu sihhatahu. Ó ní ní fi àdìsí ẹyọ kan sínú tíra mi kí n gbà pé àdìsí yóò dùn ọ́nù tíra mi. Ìyẹn kọ́kọ́ bí Ọlọ́run léèrè, mo ti gbà á lọ́wọ́ rẹ̀ Ọlọ́run, sádìsí yìí sọ́jọ́ tiẹ̀, sọ́jọ́ rọ̀ ànábì. Tọ́lọ̀ ń bá fún un lésì tán, yóò sì ṣe náfìlà araka méjì, yóò wá wò fínífíní, yóò rí i pé ọ̀la làáfíà kó tó jù síbẹ̀. Tòun tí bó ṣe wò fínífíní wọn náà, àwọn àfáà sì jàrá rẹ̀.
Masha Allah.
Wọ́n rí àwọn èyí tí ò jọra wọn, wọ́n rí yọ ńbẹ Nínú àdìsí ẹ̀.
Nínú hadith yẹn. Arruwatu mina shi'a.
Ẹ̀hẹ́n, àwọn ṣíà tí Imam Bukhari gba àdìsí lọ́wọ́ wọn.
Lam yamna al-Bukhari riwayata an kulli man yu'raf bish-shi'a.
Yọ̀dà fún wa, Imam Bukhari ọ̀kọ́ kún wọn gba rìwáyà ìgbà wa àdìsí lọ́dọ̀ ṣíà kọ̀kọ́, ọ wà nù tí Imam Bukhari ọkọ̀.
Bal kana yufarriqu bayna ash-shi'a al-mu'tadilin wal-gulat.
Ntí máa wò ni pé ọfẹ́ ma ṣíà wo ló dúró, al-mu'tadilin, àwọn ṣíà tí wọ́n dúró dédé, tí wàhálà táwọn ò ní pírọ́blẹ́mù, tí wọ́n ò ṣàṣejù, wal-gulat, àwọn ṣíà tó bá jẹ́ aláṣejù bí àwọn tí wọ́n hẹ́tì Abubakar, àwọn tán hẹ́tì Umaru, tán sépèlé Umaru àbí ń sépèlé Usman, irú àwọn yìí ń gùlátù nu. Imam Bukhari ní ẹ̀yìn ní dọ́dọ̀ àwọn yìí ń gbàdísì. Àmọ́ àwọn tí wọ́n rí i pé wọn ò bú Sayyidina Umaru, wọn ò sépèlé, wọn ò ṣe gbá, kọ́dà kọjá sí wípé lọ́kàn wọn, wọ́n gbà nú àkídà wọn pé Ali ó ju Abubakar lọ, ó ju Umaru lọ, ó ju Usmanu lọ. Imam Bukhari ní kí wọ́n gbà lọ́kàn wọn, ṣé wọn ò sá bú àwọn sàábé? Ṣé wọn ò sì láwọn héètì wọn? Ẹnu tí wọ́n ní pé ọ̀gá wájú wọn lọ, Ebi ọ̀gá yín lẹ lójú wọn lọ, àwọn tọ̀hún náà sì lọ́gàá àwọn ju ẹ̀yin náà lọ. Tá a bá ti rí ntọ́ yẹ ká torí ẹ̀ gba hadisi lọ́wọ́ wọn, á gba hadisi lọ́wọ́ wọn.
فقد روى البخاري عن بعض التابعين الذين كانوا معروفين بتشيعهم.
Imam Bukhari ó gba hadisi lọ́wọ́ àwọn kíni?
كانوا التابعين.
Àtàbí'in. Lọ́wọ́ apá kan àwọn tábì'in èyí tí ó já sí wípé a mọ̀ wọ́n wípé sí àlà àwọn eléyìí, àwọn àjọ àlínì, Imam Bukhari gba hadisi lọ́wọ́ wọn.
لكنهم كانوا ملتزمين بالعدالة والصدق.
Àmọ́ àwọn tá a wí, wọ́n ní àdálà, wọ́n ní stand, wọ́n dúró dáadáa, wọ́n dúró déédéé, wọ́n sì ní òdodo, wọ́n yẹ so nírọ́, wọ́n jẹ́ sí àtòdúró déédéé.
يغلو في مذهبهم.
Wọ́n á ní àṣejù nínú mọ́sàábù ṣé àwọn, wọ́n á ṣàṣejù. Ó rí i pé àwọn eléyìí da á ṣíyà dáàmà pé ń bẹ nísìnyí nínú mọ́sọ́lẹ̀ kan pé nínú àwọn alùsùnà tó jẹ́ sàlàfíà, àwọn kan bẹ tó já sí wípé wọn ò héètì wa. Ó ti bá wọn ẹ pé wọn ò héètì wa, alẹ́ yapa ara wa láwọn masáìlú mi, àmọ́ wọn Wọ́n máa correct wa pẹ̀lú làákàyè àtọ̀gbọ́n pé ẹ má ṣe báyìí, ẹ má.
Systematically wọ́n mọ̀ correct wa.
Àmọ́ àwọn kan bẹ tó ní ah wo ẹ wọ náà ni ẹ gbẹ ẹ ṣe kí ni àwọn yìí ń gùlátùnù. Imam Bukhari máa wá wo àwọn ìtọ́ba rí pé àwọn eléyìí rọ̀ kọ́ gbàdí sí lọ́dọ̀ wọn.
مثال.
Gẹ́gẹ́ bí.
يروى أن البخاري روى عن بعض الرواة الذين كانوا من الشيعة.
Wọ́n gba ìgbà wá wípé Imam Bukhari ń gba hadisi lọ́wọ́ àwọn apá kan àwọn ṣíà.
لكنهم معروفين بالصدق والأمانة.
Àmọ́ àwọn tó gba hadisi lọ́wọ́ wọn yìí, àwọn tí wọ́n mọ̀ pé olódodo ni wọ́n sì ní àmánà, àwọn làwọn tó gba hadisi lọ́wọ́ ẹ̀.
ولم يطعنوا في الصحابة.
Wàlámù yata'anu fi sọ̀hábà, àwọn tí ò bú sàábì tún ò sépèlé sàábì kankan, àwọn Imam Bukhari ń dọ́dọ̀ wọn gba hadisi.
موقف البخاري من الغلاة.
Mọ́kífù Bukhari, ìdúró rẹ̀, ibi tó stand sí, ibi tó dúró sí, ààyè tó wà pẹ̀lú àwọn tó jẹ́ aláṣejù ṣíà.
كان البخاري يرفض رواية الغلاة في التشيع.
Tí Imam Bukhari bẹ́ẹ̀ nìkan bá mú àdìsí kan wá tó sọ àdìsí létí Imam Bukhari, tó bá rí wípé aláṣejù ṣíà ni eléyìí, ń ṣépèlé Àlì, ń ṣépèlé Aisha, ń ṣépèlé Umar, ń ṣe wani, Imam Bukhari ni àdìsí rẹ̀ wọn ò fẹ́. O ti bá wọn olúwa tó ń ṣépèlé àwọn sàábé yìí, àní gbàdìsí lọ́dọ̀ tiẹ̀.
أي الذين يطعنون في الصحابة أو يسبونهم.
Àwọn tí ń bú sàábé.
وإذا كان المقصود الرواة الشيعة.
Tó bá yẹ pé ń tá a mà ní àwọn àrùwátù ṣíyà.
الذين قدموا عليا بن أبي طالب على عثمان.
Àwọn tó bá yẹ pé ntí àwọn yìí ń ṣe ni pé wọ́n ń ti Ali ṣáájú Usman, wọ́n ń ti Ali ṣáájú Abubakar, wọ́n ń ti Ali ṣáájú Umaru, pé Ali jù wọn lọ.
من غير سب لهما.
Àmọ́ kì í jẹ́ pé wọ́n ń bú wọn, wọ́n kàn wí pé ah, Ali ju ọlá, Ali lọ́lá ju Usman lọ, ọlọ́lá ju Abubakar lọ, àmọ́ wọn ò máa ṣépèlé Abubakar, wọ́n máa ṣépèlé Umar.
ومن غير اعتقاد عقائد الكفر.
Wọ́n á sì ní àkídà kèfèrí lọ́kàn wọn, ọ̀dàdí ọkàn kèfèrí sí wọn.
التي تنص عليها.
Wọ́n á pè farabalẹ̀ Wọ́n á pè àwọn sàábé ní kèfèrí, wọ́n á ṣe bẹ́ẹ̀.
التي تنص عليها كثيرا من كتب الشيعة.
Èyí tó pọ̀ nú àwọn tíra ṣíà.
الاثني عشرية. فمثل هؤلاء له أحاديث في الصحيحين وفي غيرهما.
Àwọn Àwọn tí wọ́n jẹ́ ṣíà tá a lọ dáa, ta ni wọ́n wà òkè, tí wọ́n ò bú àwọn sàábé, tí nǹkan wọn wà òkè dáadáa, irú wọn tí Imam Bukhari sì gba àdìsí lọ́wọ́ wọn.
يقبل المحدثون حديثهم.
Àwọn aládìsí máa gba àdìsí lọ́wọ́ àwọn yìí náà.
إذا عرفوا بالصدق والحفظ والأمانة.
Tọ́ bá rí pé ó ní àmánà, ó sì ní òdodo, ó sì máa hadìsí dáadáa.
وقد جمع الحافظ ابن حجر في هدي الساري.
Bùnà Hajar Asqalani ó sọ̀rọ̀ lórí èyí.
أسماء جميع من وسموا بالتشيع.
Ó dákọ àwọn, ó kọ àwọn tí wọ́n mọ̀ pé ṣíà ni wọ́n.
من رواة البخاري.
Inú àwọn tí Buhari gba àdìsí lọ ń bọ̀ wá, Ibn Hajar Asqalani ó dákọ àwọn kan tí Imam Bukhari fẹ́ abisira rẹ̀ tí wọ́n ń pè ní Hadiyu Zari, tí àwọn kan tó jẹ́ pé Imam Bukhari gba àdìsí lọ́wọ́ wọn tó jẹ́ pé ṣíà ni wọ́n.
ما شاء الله.
Ó ti yé. Ibn Hajar dákọ wọn.
كما كتب جماعة من المعاصرين عن منهج صاحبي صحيحي في التعامل مع رواة الشيعة.
Àwọn jamaa nínú àwọn àfa almu'asirin, èyí tí wọ́n lo ìgbà pẹ̀lú àwọn táwí, àwọn náà sọ àwọn tí Buhari àti Muslim tí wọ́n gba àdíìsì lọ́wọ́ wọn tí sì ń bẹ nínú tírà wọn.
في التعامل ومن تلك المراجع.
Nínú àwọn màrájìw náà.
Manhajul Imam al-Bukhari.
Manhajul Imam al-Bukhari.
Fi riwayati anil mubtadi'a min khilali jami'i sahihayn.
Ẹ̀hẹ́n, tíra kanu nínú àwọn ìtàn sí.
Ashi'atu anamudhajan.
Ẹ̀hẹ́n, àwọn ará Ṣíà ló ṣe.
Karimatu Sudani.
Òun nu Karima Sudani.
Maktabatu Rushd
Ibi wọ́n ti tẹ́nu ni.
Wa manhajul imamain al-Bukhari.
Manhajul Imamain al-Bukhari wa Muslim, tíra kanu náà.
Riwaya an rijali Shi'a fi sahihihima.
Tíra kanu náà.
Muhammad Khalifatu Shar'i.
Khalifatu Shari ló ṣe, wọ́n tẹ òun ní Jamia Al-Bayt.
Wa dirasatun fi manhaj an-naqd.
Dirasa fi manhaj an-naqdi wal-kini.
Anil muhaddithin.
Anil muhaddisin.
Muhammad al-Umari. Daru Nafa'is.
Daru Nafahis, Oman àbí Oman wọ́n ti tẹ̀ yẹn.
Fi mabhath an al-Bukhari wa riwaya an
Wọ́n sọ ń pa Bukhari àti àwọn riwaya rẹ̀ tó gbà.
Manhaj an-naqd an al-muhaddithin.
Manhaj an-naqdi anil muhaddisin.
Akram al-Umari.
Akram al-Umari, òun ló gbà yẹn, òun ló ṣe tírà yẹn.
Wa mimman taqada ala al-Bukhari rahimahullah riwayatahu.
Inú àwọn tí wọ́n tako riwaya Imam Bukhari, inú àwọn tí wọ́n tako àti inú èyí tí wọ́n tako ń bẹ̀.
An ba'di gulati Shi'a.
Lọ́dọ̀ àwọn gùláàtì ṣíà tó yẹ pé gùláàtì ṣíà ni wọn, Imam Bukhari gba àdìsí wọn rí pé ní èyí gùláàtù ni.
Mithlu Ubbad bin Yaqub.
Ubbad bin Yaqub yẹn, gùláàtù ṣíà lòun, wọ́n tako àdìsí tiẹ̀, àwọn àfa aládìsí tako.
Wa Ubbad.
Wọ́n bá ti kẹ́fín sí pé ẹni tó gba àdìsí yìí, wọ́n bá tírèsì ẹ̀ lọ, wọ́n ní gùláàtù lélẹ́yìí, ẹ yọ àdìsí rẹ̀ kú mbẹ́, wọ́n dọ̀ àfa rẹ̀, wọ́n jàrá rẹ̀.
Wa ujibu anhu bi annahu ma akhraja lahu illa hadithan wahidan.
Ẹ ń gbà wọn padà wá lọ tí wọ́n bá wọn wáyé pé àdìsí ẹyọ kan péré náà làdìsí rẹ̀ tó wà nù ti Buhari.
Fi kitabi tawhid.
Bí kitabu tawhid ni.
Makrunan bi ghayrihi.
Naam.
Ubad hadha qala Ibn Hibban annahu min ar-rafida.
Ẹ tó ráfídà nínú àwọn gùlátù, àwọn ráfídà, àwọn gùlátù ṣíà náà ní ráfídà.
Ad-da'i ila madhhabihim.
Ad-da'i ila, ń pèpè sí masáàbí gùlátù tiẹ̀.
Min alladhina rawa lahum al-Bukhari ahaditha min ash-shi'in.
Inú àwọn tí Buhari gba àdìsí lọ́wọ́ rẹ̀, inú àwọn ṣíà.
Al-awwal.
Alákọ̀ọ́kọ́.
Abdul Malik bin
Abdul Malik bin Ayan àbí Kufi, al-Kufi, ara Kufa ni.
Al-Kufi.
Ẹ̀hẹ́n, naam.
Rawa lahu al-Bukhari wa Muslim.
Àwọn tó gba àdìsí lọ́wọ́ ẹ̀, Imam Bukhari gba àdìsí lọ́wọ́ ẹ̀, Muslim gba àdìsí lọ́wọ́ ẹ̀, Tirmidhi gbà lọ́wọ́ ẹ̀, Wa Nisa'i, Abu Dawuda, Ibn Majah, gbogbo àwọn yìí gba àdìsí lọ́wọ́ rẹ̀, ṣíyà sí ni.
Tirmidhi. Wa Nisa'i. Wa Abu Dawud. Wa Ibn Majah. Wa kana rafida.
Wa kana rafida, kọ́dà nù gùlátù ṣíyà lọ́wà.
Athani.
Ẹ̀hẹ́n.
Auf bin Abi Jamila.
Auf bin Abi Jamil.
Al-Abdi al-Hijri.
Ẹ̀hẹ́n.
Rawa lahu al-Bukhari wa Muslim wa
Imam Bukhari gbà lọ́wọ́ ẹ̀, Muslim gbà lọ́wọ́ ẹ̀, àwọn mẹ́fẹ̀ẹ̀fà gbà lọ́wọ́ ẹ̀.
Athalith.
Ẹlẹ́ẹ̀kẹta.
Fatru bun Khalifa al-Qurashi.
Al-Qurashi, Fakhru bun Khalifa al-Qurashi. Ẹ̀hẹ́n.
Rawa lahu al-Bukhari.
Bukhari gbà lọ́wọ́ tiẹ̀ náà.
Wa Tirmidhi.
Tirmidhi gbà, gbogbo àwọn eléyìí ṣíà ni wọn, Imam Bukhari gbà dísì lọ́wọ́ wọn.
Wa Abu Daud.
Ọba wọn ṣe lójú ọgbà lọ́wọ́ wọn, tí ọba bá wọn ṣe kò ní gbà lọ́wọ́ wọn. Àwa náà, àwa èyí táwọn ọba ṣe àṣe. O ti bá a gbọ́dọ̀ yàn wọn ní pọ́ọ̀sì. Imam Bukhari tó ní àdìsọ yìí, Bukhari, gbogbo àwọn tó gbà àdìsí lọ́wọ́ wọn ní ṣíà ní gbogbo wọn. Tó tí wọn bá ti ṣe gùlá tí sára tí bá ti pé sáré, torí pé àwọn eléyìí ò hétí àwọn sàábì kankan, òun pẹ̀lẹ́pẹ̀lẹ́ làwọn.
Lam yanqul al-Bukhari an al-Imam Ja'far as-Sadiq.
Imam Ja'far Sadiq, Buhari ó gbà díìsì lọ́wọ́ rẹ̀ torí pé
wala riwayatan wahidatan fi kitabihi Sahih al-Bukhari.
Kọ́dà ẹ̀ lè rí ìwáyà ọ̀kan nù kìtàbù rẹ̀ tá à ń pè sọ Bukhari, Ja'far Sadiq, ẹ̀ lè rí ń bẹ̀.
Waqad awza'a ulama'u Shi'a hadha linasab al-Bukhari wa inadihi li ahli al-bayt.
Torí wípé kí ló pé?
Qad awza'a ulama'u Shi'a hadha.
Àwọn àfáà Ṣíyà wọ́n padà wá sọ wípé
Linasab al-Bukhari wa inadihi li ahli al-bayt.
Wọ́n ní nítorí tí ó jẹ́ Bukhari ó gbà lọ́dọ̀ rẹ̀ ni wípé Buhari hate àwọn Ahlul Bayt. Kò tí wàlẹ́ alùpùpù wa kì í ṣe torí èyí.
Faqad qala Sayyid Hashim Ma'ruf al-Hasani.
Naam.
Inna Sheikh Muhammad bin Ismail al-Bukhari.
Imam Bukhari.
Lam yarwi an ahadith a'immati ahli al-bayt.
Kò gba àdísì lọ́wọ́ àwọn Ahlul Bayt.
Alladhina asarahum.
Èyí tó bá wọn, àwọn tó bá lò nù wọn.
Wala.
Torí ẹ̀ wọ́n fi ní Imam Bukhari hate Ahlul Bayt. Torí pé kò gbà lọ́wọ́ Jafaru Sadiq. Ọgbọ́. Ẹ̀hẹ́n.
Wọ́n ní Imam Bukhari ó gba àdìsí lọ́wọ́ àwọn Ahlul Bayt.
Mu'assisu madrasatil fiqh wal hadith.
Àwọn ta ni, ta ló ń tọ̀hún?
Imam Sadiq.
Imam Sadiq, Jafar Sadiq, èyí tó àsásà madrasa kínní?
Alfiki wal hadith.
Alfiki wal hadith.
Wa waladihi al-imam
Kò gbà lọ́dọ̀ ọmọ rẹ̀ tán pè ní Musa bin Jafar. Imam Bukhari ó gbà lọ́dọ̀ ẹ̀.
Wala an ahadin min al-gulat.
Kò sì gba àdìsí lọ́wọ́ ẹnìkan nú àwọn tó jẹ́ gùlátọ̀, àwọn tó jẹ́ aláṣejù ṣíà.
Ka Zaid bin Ali.
Gẹ́gẹ́ bí Zaid bin Ali.
Wa ghayrihi ma'a al-ilmi bi anna Zaid bin Ali taraka athara fil fiqh.
Zaid ọmọ Ali yìí sì fi orí parí ńlẹ̀, orí pa ńlá ńlá lẹ̀ kalẹ̀ sínú Islam.
Fil fiqh wal hadith.
Lérí fíkíwà àti hadith.
Fi abraz.
Àmọ́ torí wípé Imam Bukhari sírò wọn sínú gùlátù ṣíà, wípé nínú àwọn eléyìí le jù tí wọ́n le ní òjò gbàdísì lọ́dọ̀ wọn.
وترك الإمام بخاري تلاميذ الأئمة آلاف المؤلفات.
Ẹ̀hẹ́n, ọwọ́ wàtáraka.
تلاميذ الأئمة آلاف المؤلفات.
Ó fi kalẹ̀ fún àwọn àhímà àwọn thousands nínú àwọn mu'allafat.
كما تدل على ذلك الفهارس.
Gẹ́gẹ́ bí faharis, ẹ̀hẹ́n.
المخصص لإحصاء مؤلفات الشيعة.
Gẹ́gẹ́ bá àwọn faharis bẹ́ẹ̀ ṣe rí nínú àwọn kílẹ̀ ń pè é, virus kílẹ̀ ń pè é, contact.
وقد أيد ابن تيمية.
Ibn Taymiya òun náà kàn nípa.
عدم نقل البخاري الحديث عن الإمام الصادق.
Ipe Imam Bukhari ó gba àdísì lọ́wọ́ Imam Sadiq.
وقد برز ذلك بقوله.
Ó wá hàn nú ọ̀rọ̀ tí Ibn Taymiya sọ.
وقد استراب البخاري في بعض حديثه.
Imam Bukhari istaraba fi ba'di hadisi, ó ṣe iyèméjì nínú àwọn apá kan hadisi rẹ̀.
لما بلغه عن يحيى بن سعيد.
Nígbà wọn fún un ní ìró nípa Yahaya bun Sa'id al-Qattan.
فيه كلام فلم يخرج
Falam yukhraj lahu, na'am.
لقد كان للبخاري موقفا سلبيا من أبي حنيفة النعمان.
Ẹ̀hẹ́n, èyí tó tún tẹ̀lé nu, Imam Bukhari kò sí ní péjì tó dáa pẹ̀lú Abu Hanifa. Imam Bukhari ò sí ní péjì tó dáa pẹ̀lú Abu Hanifa. Naam.
فقد روى عن كل من الشافعي.
Imam Bukhari gba àdìsí lọ, ó gba àdìsí Shafi'i.
وابن حنبل.
Ó gba àdìsí Ibn Hanbal.
ومالك.
Ó gba àdìsí Maliki wọlé.
في كتابه صحيح البخاري.
Inú Sahih Bukhari, àdìsí Hanbali nbẹ̀nbẹ̀, àdìsí Shafi'i nbẹ̀nbẹ̀, àdìsí Maliki nbẹ̀nbẹ̀.
Shafi'i.
Tó bá ti wá débi àdìsí Abu Hanifa.
عندما يصل إلى قول أبي حنيفة يقول.
Tó bá fẹ́ sọ̀rọ̀ ńpa ti Maliki, kọ́lá Maliku ní òwì. Tó bá fẹ́ sọ ńpa ti Shafi'i, kọ́lá Shafi'i ní òwì. Tó bá fẹ́ sọ ńpa ti Hanbali, kọ́lá Ahmad bin Hanbali ní òwì. Àmọ́ tó bá dé orí ti Abu Hanifa, kọ́ wá ní mẹ́sàn Abu Hanifa, yóò wá ní kọ́lá ba'dun nas.
قال بعض الناس.
Yóò ní apá kan àwọn èèyàn sọ.
تشنيعا وتوهينا بأبي حنيفة.
Láti fi yẹ̀yẹ́ Abu Hanifa àti láti fi bẹnu àtẹ́lù.
وقال البخاري في كتابه.
Imam Bukhari wá sọ nínú tírà rẹ̀.
الضعفاء والمتروكين.
Ad-Du'afa wal-Matrukin, tírà rẹ̀, ọ̀kan nínú tírà rẹ̀ nù.
أبو حنيفة النعمان بن ثابت.
Imam Bukhari ní Abu Hanifa.
بن ثابت الكوفي.
Alkonam.
قال نعيم بن حماد إن يحيى بن سعيد.
Ó ní Na'im bùnú àmà àwọn tá a wí.
يحيى بن سعيد. معاذ بن معاذ. سمعان. سفيان الثوري. يقول.
Àwọn tá a wí, Imam Bukhari ni wọ́n sọ pé.
استتاب أبو حنيفة من الكفر مرتين.
Istutiba.
استتيب أبو حنيفة.
Istutiba Abu Hanifa.
من الكفر.
Wọ́n ní kí Abu Hanifa ó túbá níbi kúfúrú tí wọ́n lẹ̀ ma Lẹ́ẹ̀mejì.
مرتين.
Ó ti bá wọn pé Abu Hanifa ó sì túbá.
وقال نعيم.
Torí ẹ̀ ni òjò òun ò lè gbàdí sí lọ́wọ́ ẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n náà.
قال نعيم عن الفزاري.
Ẹ̀ na Na'im, ẹ̀hẹ́n, òun sọ lọ́dọ̀ Fasari.
كنت عند سفيان بن عيينة.
Ó ní òun wà lọ́dọ̀ Sufyan bunu Uyayna.
فجاء نعي أبي حنيفة.
Sufyan bunu Uyayna olóhùn bẹ lọ́dọ̀ rẹ̀, wọ́n wá túfọ̀ Abu Hanifa pé Abu Hanifa máa kúlẹ̀ kan.
فقال لعنه الله.
Ọwọ́ lọ́lọ́run ọ̀sẹ̀ bílẹ̀. So
كان يهدم الإسلام عروة عروة.
Wọ́n ní Abu Hanifa ń wó Ìsìlámù díẹ̀ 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 látara kíni? Látara àwọn fatawa rẹ̀.
وما ولد في
So léyìí tó já sí wípé ibi tó wà ní Iraq níbẹ̀, ó ti yé báwọn, philosophy tí wọ́n yàtọ̀ fún èyí tí ń bẹ ní Madina yà yìí, ó ti yé báwọn.
نعم.
So ọ̀rọ̀ tí eléyìí ń Bábu Hanifa ṣe gbà ṣe fíkìw rẹ̀, bó ti gbà ṣe fatawa rẹ̀, bó ti gbà dá sọ́rọ̀ ẹ̀sìn níbẹ̀ ni a máa sọ yín jọ mi.
وقد رد الأحناف على هذه الطاعون.
Àwọn tó wà lójú ọ̀nà Abu Hanifa, àwọn ọmọ kéwu rẹ̀, àwọn wá dá èsì padà lérí ọ̀rọ̀ tí Sufyanu bunu Uyayna n tó fi kọlifáyì àfa àwọn yìí, àwọn ojú ọ̀nà àwọn àná, àwọn àfa ọmọ kéwu Amadu, ọmọ kéwu tala ń pè Abu Hanifa, àwọn dá èsì padà.
فقد قال الكيراناوي.
Al-Kairanawi ara ọmọ kéwu ẹ̀ ni.
كبرت كلمة.
Kẹlmẹ́tún kaburati kẹlmẹ́tàn.
كبرت كلمة تخرج من أفواههم.
kẹlmẹ́tàn. Takhruju.
تخرج من أفواههم.
Onígbólóhùn tó jáde lẹ́nu Sufyanu bunu Uyayna, onígbólóhùn ni gbólóhùn ńlá ni tí ó rojú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé pé àfa in yaquluna illa kadhiba, irọ́ lọ́pàá máa fa àwọn tí ń pe àfa àwọn ní kèfèrí tí sì ń sépèlè, yóò rojú ẹ̀ wájú Ọlọ́run. So ẹ̀hẹ́n, naam.
فوالله لم يولد في الإسلام بعد النبي وأصحابه.
Àwọn ọmọ kéwé làwọn wá ní kí wọn ò bínú Islam lẹ́yìn ànábì àtàwọn sáábì rẹ̀.
أيمن وأسعد من النعمان.
Kò sí ẹnìkan tó ṣe é fọkànbalẹ̀ sí, tó sì jẹ́ olóríire èèyàn, tó sì dúró déédéé tó Àbí Hanifa lẹ́yìn àwọn ànábì àtàwọn sáábì rẹ̀ nìkan. Àwọn ọmọ kéwu tiẹ̀ dìfẹ́ǹdì ẹ̀ ní pé wọ́n bá ń sọ̀rọ̀ sáàfà, ọmọ eléríire, ọmọ kéwu máa dìfẹ́ǹdì àfẹ́ ni. Àwọn ànáfù ni wọ́n dìfẹ́ǹdì ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn ikú Abu Hanifa. Àwọn ọmọ kéwu ẹ̀ wọ́n sì jáde, àwọn náà ṣe rọ́dùn fáwọn àti àwọn ọmọ kéwu olóríire.
Ẹ máa fi wọ́n dìfẹ́ dàfà rẹ̀ kọ́.
Ẹ́.
Àbí ní ẹ máa fi rọ́ àbí èlèlé.
Àyàn gbọ́dọ̀ fi rọ́ àtẹlẹlẹ dìfẹ́ǹdì àfa rẹ̀. O ti yé báwọn. Mọ̀lánà Sheikh Adam jẹ́ sáyidá ọlọ́run bẹ́ẹ̀ wọn. Mọ̀lánà Sheikh Adam ní ìzàtàfàkà sheikh wal haq, tá a fa mi àti òdodo tí wọ́n bá jọ wà ní péjì kan náà, kuntu ma'ahuma. Sheikh Adam ní ìyín máa tẹ̀lé àwọn méjèèjì. Wà ní ikhtalafa, bá a fa mi bá ń lọ báyìí pẹ̀lú rọ́, òdodo sì ń lọ báyìí, àfa ń lọ bàjẹ́, òdodo sì dúró tiẹ̀. Mọ̀lánà Sheikh Adam ní kuntu ma'al haqi, òdodo ní tẹ̀lé. Wàtìbá olè haki àwùlá, kí n tẹ̀lé òdodo òun lọ dáa ju kí n tẹ̀lé àfa mi pẹ̀lú rọrọ. Sheikh Adam ló wí bẹ́ẹ̀. Àwa dúpẹ́ wípé àfa bàbá alágége tòní ń ò gbé rọ́ lọ́wọ́ dépò tá a máa wá irọ́ tá a fi dìfẹ́ǹdì irọ́. Ntí wọ́n gbé lọ́wọ́ òdodo ni, ntá wa ní wọ́n sì máa fi dìfẹ́ǹdì wọn òdodo ni. Torí gbogbo eléyìí ní sinú inú àkọọ́lẹ̀ tíra lọ́wọ́ ẹ̀hẹ́n, ẹlòmíràn fi rọ́ dìfẹ́ǹdì àfa yìí lóòótọ́.
وكذلك ألف بعض العلماء الأحناف.
نعم. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa, àwọn ọmọ kéwu abáná Abu Hanifa, Nu'man bin Sabit, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ tíra láti fi dá a padà fún àwọn tí wọ́n bú àfa wọn.
ألف
Wọ́n dá a padà fún Imam Bukhari.
مثل كتاب بعض الناس في دفع الوسواس.
Kitab Sẹ́wọ̀n pé Imam Bukhari máa ń pé qala ba'du nas, àwọn wá ṣe tíra, àwọn wá fún Imam Bukhari lésì pé kitabu ba'du nas fi daf'i alwaswas.
في دفع الوسواس.
Ẹni tí gbólóhùn tíra yìí ń sọ̀rọ̀ lérí ba'du nas tí Imam Bukhari ń sọ fi daf'i alwaswas, ròyìnròyìn tí ń bẹ lọ́kàn rẹ̀, afẹ́ fi gbé kú mẹ́.
وكتاب إيقاظ الحواس.
Kẹba bàbá àwọn àfa pé àwọn àfa àjọ òun náà, àwọn náà máa ṣe rùdúdù fúnra wọn. Wọ́n ti ń fa nǹkan bọ̀ pẹ́ náà.
إيقاظ الحواس.
Ìkọ́
إيقاظ الحواس.
Ìkọ́dùl hawas.
فيما قال بعض الناس.
Ìjí àwọn hawas, feelings, àbí ìjí feelings, ìjí kalẹ̀.
فيما قال بعض الناس.
Inú báàdùn náà sì tí Imam Bukhari wíwùn.
وكتاب كشف الالتباس.
Kasfil iltibas, ìsí èbìbò, ìsí gbogbo ìrújú, ìdàrúdàpọ̀, ìsí ikú mbẹ́.
عما أورده البخاري عن بعض الناس.
Npa báàdùn náà sì tí Bukhari máa pe àfa wọn. Wọn da ẹwọn kan ẹnu pé àfa kọ́lá báàdùn náà sì lásán, àwọn akéwù sì ń ṣe tíra lérí ẹ̀, tíra tí èsì márùn pé ó sì lè pa àfa àtiwá, ó dérí àfa ọmọ àní báàdùn náà, àfa àtiwá lọ́wọ́ tó jẹ́ pé òun ni àgbà lókè lọ́hùn. Àwa lọ lè gbé àfa wa sọ̀kalẹ̀ wáyà yìí, àwọn náà fún wọn Bukhari létí pẹ̀lú tíra náà, àwa sọ àfa wa ní báàdùn náà.
معارضة بعض أحاديث صحيح البخاري لعقلي.
Ẹ̀hẹ́n, àwọn apá kan nínú àdìsí Bukhari bó ṣe takò làákàyè.
لقد طرح الكثير من الباحثين.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ní research, wọ́n mọ ìmọ̀ jìnlẹ̀, tí wọ́n wá di ọ̀rọ̀ níjìnlẹ̀.
قد طرح معارضة بعض أحاديث صحيح البخاري للعقل.
Wọ́n àwọn àdìsí Imam Bukhari tí ó tó takò làákàyè, tí ó bá làákàyè mu, wọ́n jù dànù, wọ́n kú dànù.
Ń bọ̀, kí ni baba Alágége náà ń ṣe? Àwọn náà ń ṣe kí ni? Wọ́n ń kú dànù. Àwọn àfa àtọ́ ṣáájú mu'arada ahadisi Bukhari lil aqli, àwọn àdìsí ẹ̀tọ́ bá takò làákàyè, àwọn àfa yẹn ní ṣáájú, àwọn náà máa kú dànù. Wọn aṣọ ní ẹ̀sọ́ eléyìí nù, eléyìí ọ̀dà.
Wàdákàrú nàmádìjà kathiratan lidhalika.
Wọ́n sì mú àwọn àpèjúwe tó pọ̀ wá fún un.
Mithlu hadithu sihri nabi.
Gẹ́gẹ́ bíi pé àdìsí pé wọ́n sàṣà nàbì, yàmà pé wọ́n àdìsí kan pé wọ́n sàṣà nàbì, àṣàṣì kan wá, ànábì wá fẹ́ darọ́, ànábì fẹ́ ṣe àwọn àdìsí yẹn. Àwọn àfáà ní àdìsí yìí, àdìsí yẹn, àdìsí wèrè ni, kìí ṣe àdìsí tó lálàáfíà tó yanjú, àdìsí gidi kọ́ lélẹ́yìí. Àwọn àfáà àtọ ẹ̀hẹ́n.
Mu'aridun lil isma.
Wa innahu mu'aridun lil isma. Àwọn àfáà ní àdìsí yìí takò ìsìmà Ọlọ́run tí ń bẹ la. Ìtàn pè ní ìsìmà ní protection Ọlọ́run tí ń bẹ lára ànábì. Ká pé odidi ànábì tọ́lọ́run ní mo ti protect rẹ, wọ́n wá sàṣì àṣàṣì wà náà. Àwọn àfa aládìsí ni ẹ ti ẹ̀kọ́ yọkù ń bẹ̀ náà pé àṣà yẹn wọ́n ṣàgùn sí ànábì, wọ́n pidán, wọ́n ṣe kinní kan sí, wọ́n ṣe sírù fún ànábì, wọ́n ṣe kinní kan, ẹ kọ́kọ́ yọkù ń bẹ̀ náà.
Àkàrà fún làṣà.
Àbí àbáwọn àdìsí kókó méjì, kókó 11. Ọlọ́run wá fún ànábì kúlẹ̀ àwọn oṣù méjì, wọ́n á dé ànábì kókó 11, kókó kọ̀ọ̀kan wá ń tú. Àwọn náà làwọn àfa sọ yẹn, àwọn àfa ni ẹ kọ́kọ́ ju yín òun nù ná. Màásùmù àìsí máa ń bẹ fún ànábì, protection Ọlọ́run bẹ fún un.
Àṣàṣì ò lè bá ànábì.
Àṣàṣì ò lè ràn án.
Sẹ́ni tó lè mú.
Àkàrà fún làṣà. Ṣé nígbà tí sáàbù nùsùlù ayà òun tí wọ́n sáàbù nùsùlù rẹ̀?
Tí wọ́n máa pé sábàbù nùsùlù àwọn àyà nínú asbábù nùsùlù, ọ̀pọ̀lọpọ̀ àwọn Israẹliyá ti pọ̀ ńbẹ̀, àwọn ẹ̀hún pọ̀ ńbẹ̀, àwọn àdìsí tí wọ́n hun pọ̀ ńbẹ̀, àwọn àtàn tí wọ́n hun pọ̀ ńbẹ̀. Ó ti bá wọn ká má wá sábàbù nùsùlù àyà kí alọ́lọ́run sọ fún ànábì pé kúl a'udhu bi rabbil falaq, kúl a'udhu bi rabbin nas. Èyí ṣe tí wọ́n ń wá bó ti sọ kalẹ̀.
Àmọ́ pé wọ́n sàṣà ànábì.
Àmọ́ pé wọ́n sàṣà ànábì lọ́wọ́ bí kinní wọn ẹ̀ wọ́n ànábì ọwọ́ sàṣì, wọ́n wá dé mọ́lẹ̀ àkábá kókó àkábá 11 wọ́n wúlẹ̀ ọ̀bá faraki ni wọ́n ọ̀kan kan tún ni bìrà maliki mísà máa aláka ọ̀kan kan tún ni wàmí gáàdì gásìkì, gbogbo àwọn yìí àwọn àfa aládìsí ẹ̀ wọ́n ní ẹ̀sọ́ àwọn àdìsí ẹ̀sọ́ nù.
Àkàrà fún làṣà ọlọ́jà rí pẹ́ sá á fi tá lọ ìsímọ̀ gbogbo àwọn àbíyáwó Ọlọ́run àtàwọn Musa yìí náà ìsímọ̀ wà fún.
Gbogbo wọn náà ní ẹ̀sìmà.
Ànábì wa Àyùbá ń bọ̀ wá bẹ́ẹ̀ o, Bàlá àgbọ̀n bàwọ̀rá tí Musa lọ sí ẹ̀hún ànábì kọ́ ló tóbi lajà kó Balaam bùn Bàwọ̀rá.
Balẹ̀ àmú ọmọ farabalẹ̀.
Tí o ti bí Musa ẹ̀hẹ́n.
Balẹ̀ àmú ọmọ Báwúrá kọ́lọ́sà sí ànábì Musa. Ẹlẹ́ẹ̀kejì, balẹ̀ àmú ọmọ Báwúrá ànábì Ọlọ́run, ànábì kan lòun náà, kìí ṣe wòlíì. Balẹ̀ àmú ọmọ Báwúrá ànábì kan ni, kìí ṣe wòlíì. Òun kọ́ ni ẹni, ẹ̀hún kọ́ lẹni tí ń bẹ láyé ti ànábì Musa. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n sàṣà obìnrin kan, wọ́n lè bá ọwọ́ ní kinní kan, gbogbo èyí hùn náà àbẹ́gbọ́ Israẹliyati ni gbogbo ẹ̀.
Kò rí yẹtí wọn náà fìlà á rí dí.
Ẹ̀tì hùnà fìlàdì àrùbá yìí nà kinní kan, ẹ̀tì hùnà fìlàdì, gbogbo èyí hùn náà Israẹliyati ọ̀rọ̀ ni. Wọ́n kàn hún síbẹ̀ kí nǹkan ó lè.
Àṣàṣì èèmọ̀ àwọn ànábì Ọlọ́run.
Àṣàṣì kì í má àwọn ànábì Ọlọ́run. Bọ́lọ̀ ń bá fẹ́ fi ara tó bá fẹ́ dá ànábì Ọlọ́run kan rù gẹ́gẹ́ bí Tayuba, Ọlọ́run fún rẹ̀ ló wù láti fi kinní yẹn kàn, láti fi mímọ́ tọrọ ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà mi ìmánì kó wa. Gbà tí ó mi ìmánì ànábì wò, àwọn ọmọ rẹ̀ ló ní kó máa kú. Ayé bẹ́ẹ̀ kọ́? Gbà tí ó mi ìmánì ànábì Musa wò, ó ní kéèyàn kú lọ́wọ́ rẹ̀.
Ànábì Yusufu.
Gbà tí ó mi ti Yusufu wò, ó ní kó lè wẹ̀. Ó tó àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan, ó ti bá wọn máa ń rí àdánwò láti fi mi ìmánì wọn wò. Àmọ́ pé ẹnìkan lọ́wọ́ sàṣà ànábì kan, wọ́n á sàṣì báyìí wọ́n
Àṣàṣì èèmọ̀ ànábì Ọlọ́run.
Àdìsí náà kọ́ wọn sọ yìí, wọ́n ní kẹ́ ju àdìsí wọn nù.
Wà hadithu kàlámù dhibi wal baqara.
Àbí àdìsí ti ń wí pé àdìbí wal baqara, ìkòkò ọ sọ̀rọ̀ sí ànábì, màálù náà sọ̀rọ̀, ọ sọ Yorùbá àbọ̀ sọ èdè Lárúbáwá, ó ti bá wọn. Ìkòkò kan wá sọ̀rọ̀, ọkàn wá bá ànábì ní ìrántí àdìsí wọn, àdìsí yẹn ni pé ìkòkò kan sọ̀rọ̀ ni, ó ti bá wọn fún ànábì, àbí màálù sọ̀rọ̀ jáde tí ń sọ èdè Lárúbáwá. Àwọn àbá ní àdìsí tó bá kọ̀ yín, tó kọ̀ yín kalẹ̀, ẹjọ́ àdìsí wọn kò bá wọn pé mu'arada lil aqli, wọn pè wọn ní kò bá làákà yìí mu títí dòní nísìn. Àti ìgbọ́ kí ẹran kan sọ Yorùbá àbí kó sọ Haúsá àbí kó sọ English.
Ó wà ọ̀sà.
Níbo nù?
Odò kínní.
Odò kínní.
Adìẹ tó sọ.
Irọ́ ni, ilẹ̀ yìí ló ti ṣẹlẹ̀, ilẹ̀.
Ẹdú ẹdú àkàrà òkun la mọ́tì àdìsí yìí nìsín mọ́tínú rẹ̀ dá ó ní káwọn èèyàn mọ kírun á lè lò.
Ẹ̀yin àwọn agbára ló ń gbà náà, ibà ló tà ń gbé kí, àmọ́ tó bá yẹ pé tá a bá fẹ́ gbé e lọ síbi mìsánù lẹ́ ákìlì, á rí wípé kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn. Eru màálù nísìn ẹ̀ pé mọ́ wọn ni Allah iná ní wí, àbí ẹran tó bá fẹ́ bímọ ewúrẹ́ bá ní mẹ́ẹ̀ pé Allah akànwá kínní òun síra wọn náà ni ẹ́ kò ṣe ṣe rìsáàsì rárá, ó lè fi ṣe báṣù.
Àfọ̀n múrídà lò kan tí apàṣáwí ìkan náà wà táwọn àfọ̀ǹtàn máa ń lò pé ànábì igi ànábì wà bá ànábì sọ wọ́n á ń tẹ̀lé ànábì.
Gbogbo èyí ń rọ ni.
Ìrántí náà.
Gbogbo ẹ̀jẹ̀ já tìlì dáwà tìlì àjárò sáájúdà yẹmísí ilé aláṣà kìbìlà kọ̀dámi.
Pé igi wa ní tẹ̀lé ànábì.
Kọ́sìm ẹ̀jẹ̀ amẹ́nu kú nbẹ̀yìn ẹ̀jẹ̀ alọ́bí tá à ń lọ yóò gbé wa kú àmọ̀ yẹn ju èyí ń jọ mi.
Náà. Riwayatul Bukhari an a'da'i ahlil bayt.
Imam Bukhari ọgbà àdìsí lọ́dọ̀ ẹni tó jẹ́ ọ̀tá Ahlul Bayt. A ti sọ àwọn tí ń jẹ́ Ahlul Bayt fún ọjọ́ ní àwọn Ahlul Bayt: Sayyidina Ali, Sayyidina ìyá wa Fatima, Hassan àti Hussein, àwọn Ahlul Bayt nù ni. Ó ti bá wọn, àwọn tó jẹ́ family anabi ntọ́ba wa ní kí àwọn Imam Bukhari ọgbà àdìsí lọ́wọ́ ọ̀kan nù ọ̀tá Ahlul Bayt, ẹni tó hẹ́tì Àlí.
Laqad istankara
Inú Imam inú sọ yìí Bukhari tá à ń sọ yìí náà ni èyí tó gbà lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀tá Sayyidina Ali nbẹ̀nbẹ̀. Gbogbo eléyìí nísìn à ń kà ní gẹ́gẹ́ bí riwaya ń ta kà àyè bẹ́ẹ̀ kọ́. Àmì yìí wọn a fi ṣe táànù fún Imam Bukhari, a sì fi tọ́ ṣe táànù fún àdìsí ẹ̀ ọ̀gbọ́ àkọọ́lẹ̀ àwọn àfa òun là ń kà, torí pé gbogbo àwọn tá a wí náà àti Imam Bukhari àti kíni kan, kò sẹ́ni tá a lè bá, kò sí ní téèyàn fẹ́ fi wọn tó fi bá wọn. Àmọ́ ní tí wọ́n kọ́ lẹ̀ ó ti bá wọn káfí lè máa wí pé kìí sàwọn pé ká ní pé àná sọ ibò Imam Bukhari á hẹ́tì sí àbá hẹ́tì ẹnìkan tí Imam Bukhari gan fúnra ara rẹ̀ ò hẹ́tì wọn débi èyí tó lágbára jù láyé ni kéèyàn gba ọ̀rọ̀ ànábì lẹ́nu èèyàn.
Allahu alayhi wa sallam.
Wọn à ní gbà lẹ́nu ẹni tó bá hẹ́tì. Sẹ́wọ̀n pé àwọn tí a ní Imam Bukhari ọ̀gbà tiwọn, àwọn gùlátù àti sọ àwọn tó wá gba tiwọn tó gbà díìsì lọ́wọ́ wọn. Àmọ́ eléyìí tó jẹ́ Ahlul Bayt, ntí àwọn èèyàn fi tún tako Imam Bukhari táwọn kan fi ń tún bú láti bílẹ̀mù rẹ̀ ni wípé ọgbà àdìsí lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀tá Ahlul Bayt.
Laqad istankara al-kathiru min al-ulama
Imran bunu Hattan òun lórúkọ ẹni náà ń jẹ́.
Liriwayatihi an ruwat hum min a'da'i ahlil bayt kal-khawarij.
Imam Bukhari ń gba àdìsí lọ́wọ́ ọ̀tá inú ilé ànábì gẹ́gẹ́ bí khawarij. Khawarij wọn sọ fún ọ pé àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀, àwọn làwọn tí wọ́n yà lẹ́yìn Sayyidina Ali tán láwọn ọba Àlí lọ ní ọjọ́ tí àwọn Ṣíyà tẹ̀ lálẹ́ pé wọ́n Àlí wọ́n láàmà tẹ̀lé kì inú ọjọ́ nú ẹ̀rùn wọ́n láàmà tẹ̀lé, táwọn alùsùnà tẹ̀lé Muawiya lọ. Ó ti yé àwọn khawarij bínú sí Àlí, àwọn jáde kúò lára Àlí, wọ́n á bẹ̀rẹ̀ sí já against Sayyidina Ali. Nínú àwọn khawarij ní Abdurrahman bin Muljam, èyí tó padà pa Sayyidina Ali, torí lẹ́yìn ìgbà tí wọ́n ja wákẹ́ àsọ̀fẹ́yìn tán, wọ́n padà lọ ja wákẹ́ Nahrawan. Wákẹ́ Nahrawan yẹn, àwọn khawarij ni wọ́n ja ogun yẹn against Ali. Abdurrahman bin Muljam yìí ó wà nù àwọn khawarij. Wọ́n wá pa bàbá arábìnrin kan, obìnrin tán pa bàbá rẹ̀ yìí, Abdurrahman bin Muljam, òun ń sìn ọfẹ́ fẹ́ obìnrin yẹn, ní ti ń dààmú rẹ̀ fún wọn fẹ́ obìnrin wọn lóhùn àwọn ò lè fẹ́ ọ. Ó ti yé gbàtàn á pa bàbá obìnrin òun sógun gasuwa Naharawan nìyẹn. Naharawan, obìnrin wọn lọ́wọ́ lọ lè sunkún bá Abdulrahman bon Muljam. Ó ní ọlọ́fẹ́ wọn bá wọn sọ̀rọ̀ fífẹ́ lájọ yìí, ó ní bẹ́ẹ̀ ni òun ṣe tán òun ọ̀fẹ́ ọ, àmọ́ ọ̀sán wo eré òun, ọ̀sán sàdáàkì. Kí ni sàdáàkì tó gbà? Olóhùn ògbó lọ́wọ́ rẹ̀. Sàdáàkì tí ń gbà lọ́wọ́ rẹ̀ tó bá fẹ́ fẹ́ òun tó róbìnrin òun fáyìn púpọ̀, sàdáàkì tí ń gbà ni pé bọ́bá lè bá ń pa àlí tó lè rálì pa òun fi ṣe kó fi pípa àlí ṣe sàdáàkì. Sẹ́yìn máa pé ẹni ó ṣe rí ibú tán jù láyé nù, ó ti ẹni ó ṣe rí ibú tán jù láyé nù.
Lọ́wọ́ àní pé à ṣé tóun bá pa Àlí ọ̀fẹ́ òun, tóun bá kọ́ ọ̀fẹ́ òun, lọ́ba dìde ńlẹ̀, lọ́ba òun lọ́wọ́ ṣe bí wọ́n ti pa Sayyidina Ali. Nínú àwẹ̀ ni wọ́n pa Àlí ńjọ́ náà, ń darí masalasi bọ̀ ní sọ̀látùl fajiri, òun ni wọ́n pa. Naam.
Kariwayati anil khariji Imran bin Hattan.
Imran bun Hattan yìí.
Alladhi rassa Abdurrahman bin Muljam.
Ìjọ máa gbọ́, ìjọ tí Abdurrahman bun Muljam yìí wá kú, tó wá kú, ẹni tó pa Àlí, Sayyidina Àlí tó kú, ó ti yé báwọn. Ní Imran bun Hattan òun wá kọ orin, ó fi kì í, ó fi dárò rẹ̀. Ẹ gbọ́, ẹni tó pa Sayyidina Ali tá a pè pé eléri ibú lòun, ó wá kú, òun wá dárò rẹ̀. Nígbà tí ó wá dárò rẹ̀, orin tó kọ tẹ́ ẹ dárò rẹ̀ ní.
Ya dọ́rìbàtà min tẹ̀kíyì máa rọ̀ dàbí a.
Ya dọ̀rbátà min tẹ̀kíyì, ẹ wo idà lọ́wọ́ ẹni ó bẹ̀rù Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run. Abdulrahman ibn Muljam ní wíwò nípìn tẹ̀kíyù. Ẹ wo idà lọ́wọ́ olùbẹ̀rù Ọlọ́run, ẹ wo idà lọ́wọ́ rẹ̀.
Máa rọ̀ dàbí a.
Tó yẹ pé idà tó mú lọ́wọ́ yìí kò sí ní tó fi gbèrò.
Ìlà líyàbùlùgà mi ذí àríṣirí díwánà.
Ìfi ń wá ìyọ́nú Ọlọ́run lọ́dọ̀ ọba tó ní àlẹ́ àràsí ni idà tó mú lọ́wọ́ tó fi pa Àlí, ó fi wá ìyọ́nú Ọlọ́run ni lọ́dọ̀ ọba.
Inni la dhkuruhu.
Imran bun Hattan ó ní ìrántí rẹ ìwọ Abdulrahman bun Muljam, ìrántí ẹ lónìí. Gbogbo ògbà ní máa rántí rẹ fa àhàsábùhù, ibi mo sírò rẹ sí pọ̀ wà.
Awfal bariyati indallah.
Awfal bariya mìíṣánná indallah, gbogbo ẹni tó bá dọ́dọ̀ Ọlọ́run kò sẹ́ni tó sunwọ̀n rẹ̀ ní dáadáa tí ó pè tó sunwọ̀n àwọ̀ Abdulrahman bun Muljam tó pa Sayyidina Ali.
Akirim bi qawmin.
Ẹ̀wọ̀n kan akirim bi qawmin, ẹ̀pọ́n ìjọ náà lè.
Butunu tayri qabrahum.
Ẹni tó jásí wípé inú ẹyẹ ìbẹ̀ ń sáré rẹ̀.
Lam yukhlitu dinahum baghiya wa udwana.
Kò fi ọ̀tẹ̀ àtìgbẹ́rùgbọ́n rí, kò fi rò pọ̀ mọ́ ẹ̀sìn rẹ̀. Kí ló fà á tó fi kì í bẹ́ẹ̀? Òun ni pé Imran bunu Hattan zunni ni tẹ́lẹ̀ kó tó di Khawarij. Báwo ló ṣe di Khawarij? Ìtànjí àmà wípé ó fẹ́ fẹ́ obìnrin kan, obìnrin òun náà ọ̀yà yìí tí a mọ̀ pé dédé ń tó ṣe Ibn Muljam òun náà tóun náà kó tóun náà ṣe rí ibú òun náà nù ní ó fẹ́ fẹ́ bìnrin yìí, wọn lóbìnrin náà fáyìn dáadáa, ó wá fẹ́ ńgbọ́ ọ̀ya ó dààmú ẹ. Imran bunu Hattan yìí òun sì bu lẹ́wà díẹ̀. Obìnrin wa ni òun wà fẹ́ irú ẹ, èmi dé ń gbà wọn padà dúnadúrà, wọn bá fẹ́ mi tó bá lè máa bọ̀ wá kó kú òun bí súnà alùsúnà tó wà kọ́ wọnú Khawarij wá, èyí ń lọ tó lè rí mi fẹ́, torí kó lè bá àwa róbìn òun fẹ́ ló fi wọnú Khawarij.
Farudda alayhi bí abuyati ala qafiyatiha.
Nígbà wa kọrin yìí, àwọn tó wá jẹ́ ìjọ Àlí, àwọn wá dá orin òun padà fún nígbà tóun náà kọrin wọn wá fún orin òun ṣe rọ́dùn fóun náà. Lérí kọfí àkàwọn náà.
Bal darbatun min shakiyyin ma rada.
Bal darbatun min shakiyyin, ẹ wo dà lọ́wọ́ eléri ibú èèyàn.
Ma rada biha.
Kò sí ní tí ń gbèrò pẹ̀lú dà tó mú lọ́wọ́ tẹ́ ẹ pa Sayyidina Ali.
Illa liyabluga min dhil arshi khusrana.
Òfò lọ́fẹ́ ṣe wájú Ọlọ́run, wọ́n fẹ́ ṣòfò ni o, kò rí yọ́nú Ọlọ́run, yọ́nú Ọlọ́run ò ní ba, òfò ni ó ṣe pẹ̀lú dà.
Inni la dhkuruhu yawma.
Ẹni ọkọrin yìí ní èmi náà rántí Abdulrahman bunu Muljamu tó kú, bí wọ́n ti lọ́wọ́ rántí ẹ̀, èmi náà rántí ẹ̀. Kọ́dà ń tí ń rò ibi tí mo sì rò rẹ̀ sí ni pé àṣìkọ́lìbàríyà.
Indallahi mizana.
Àṣìkọ́lìbàríyà ti indallahi mizana, ẹni tí ó ṣe rí ibú ló sùn wọn lọ́dọ̀ Ọlọ́run jù ní Abdulrahman bunu Muljam. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀? Imran bunu Hattan yìí tó kọrin kí ẹni ó pa Sayyidina Ali, ọ̀gbọ́ sọ yẹ kí wọ́n gba àdìsí lọ́wọ́ ẹ̀. Wọ́n ní Imam Bukhari gba àdìsí lọ́dọ̀ rẹ̀, ó gba àdìsí kan lọ́wọ́ ẹ̀. Ó ti yé báwọn. Èyí ń bẹ nínú táwọn ṣíà fi tí wọ́n fi ń takò ọ̀pọ̀ àdìsí. Kì í jẹ́ pé gbogbo ẹ bá wọlé lè wo tíra àwọn ṣíà, kì í jẹ́ pé wọ́n takò gbogbo àdìsí ọ̀yẹ́ Bukhari. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n rí wípé ọ̀là ayẹ òun ni wọ́n náà wọ́n takò mẹ́. Ó ti yé náà.
Qala Ibn Hajar.
Ibn Hajar al-Asqalani sọ báyìí.
Wa mimman
ọba ti kàá tán a kìló sí lónìí.
Ala al-Bukhari.
Mimma aaba ala inú tó kó láyè fi bá Imam Bukhari.
Ikhraju hadithi Hadithi Imran bin Hittan.
Òun ẹnu tó kọ́kọ́ kó láì fi bá Sahih Bukhari, òun ni àdìsí Imran ibn Hittan èyí tá a wí. Àdìsí ẹyọ kan rẹ̀ ń gan tó wà ní Sahih Bukhari, ó kó láì fi bá tíra Sahih Bukhari.
Daraqutni faqala.
Daraqutni òun náà sọ pé
Imran matrukun.
Imran matruku lisu'i i'tiqadihi. Imran yẹn ẹni tí yẹn pati ni pẹ̀lú àdìọ́kàn bú tí ń bẹ lọ́kàn rẹ̀.
Wa khabathi madhhabihi.
Àti mazhabi Khawarij tó wà tó dọ̀tí.
Wa qala al-Aini.
Al-Aini òun náà sọ pé.
Wa huwa yatahaddathu an Imran bin Hittan.
Òun náà ń sọ̀rọ̀ nípa Imran bin Hittan tawi.
Kana ra'is al-Khawarij.
Wọn lóun ni olórí àwọn Khawarij.
Wa sha'iruhum.
Òun ni akọrin wọn tí sì máa kọrin fún wa.
Wa huwa alladhi madaha ibn Muljam.
Òun ló kí Ibn Muljam tí mo sọ lẹ́ẹ̀kan.
Qatala Ali ibn Abi Talib.
Kọ́tìl Ibn Muljam, kọ́tìl Ali, ẹni tó pa Sayyidina Ali, òun kọrin kì.
Bil abyat al mashhura.
Pẹ̀lú àwọn àbúyá tó ta wílẹ̀ kan yẹn.
Fa in qultu kana tarkuhu min al wajibat.
Tó bá wá pé tá bá wá wí pé káfílẹ̀.
Min al wajibat.
Inú tó tọ́ ni káfílẹ̀.
Wa kayfa yaqbalu qawla man madaha qatil Ali radiyallahu anhu.
Ẹ̀hẹ́n, tá bá ní àfilẹ̀ pé ẹ̀fà àdìsí rẹ̀ lẹ́kọ̀ọ́ sí nǹkan kan, báwo la ti gba àdìsí lọ́dọ̀ ẹni tí ń yin ẹni tó pa sàbí ànábì?
Qala ba'duhum.
Sẹ́tígẹ́tì pé bó la ṣe gba ọ̀rọ̀ ànábì lọ́wọ́ ru ẹni bẹ́ẹ̀, ẹni ó kọ́kọ́ hẹ́tì ànábì náà, tòró hẹ́tì, tòró òun lọ pa fámílì ànábì, òun ló yin ẹni tó pa fámílì ànábì.
Qala ba'duhum akhraj lahu al-Bukhari ala qa'idatihi fi takhrij ahadith al-mubtadi' idha kana sadiqan
Èyí tí Imam Bukhari wá wí ń gbé àwọn takò Imam Bukhari pé kódà bó ti gbàdísì, Imam Bukhari ní kọ́ídà tọ̀dọ̀ tòun ni pé ìdákíni Bẹ́ẹ̀yàn bá ti ní láhájà tó dodo ń jáde lẹ́nu rẹ̀.
Idha kana sadiqan lahaja. Qultu.
Ó ti bá wọn àfa yìí wá ń wí pé.
Laysa lil-Bukhari hujjatan fi takhrij hadithihi wa Muslim.
Imam Bukhari ò ní hujja láti gba àdísì Imran bunu Hittan tó bá yẹ pé májèlé bá yẹ pé sáràtì rẹ̀ ni pé bẹ́ẹ̀yàn bá ti ní láhájà ọ̀rọ̀ gidi lẹ́nu. Ọ̀rọ̀ gidi wo ló sọ ńgbà tí Abdurrahman bun Muljam kú? Sọ̀rọ̀ gidi nìyẹn.
Aina kana lahu sidqul lahaja.
Níbo ló ti ní ọ̀rọ̀ gidi lẹ́nu?
Wa qad afkhasha fil kadhibi.
Ó ń lọ ẹni tó jẹ́ pé ńgbà tó fẹ́ yin Ibn Muljam, ọ̀rọ̀ tí ò da ló fi yin wípé ẹ wo dà lọ́wọ́ èèyàn rí tó lọ fi pa sàbí ànábì, pé ọ̀rọ̀ tí ò da ló sọ, torí ọ̀rọ̀ tí ò da yìí kò yẹ kí Imam Bukhari ó gba hadith lọ́wọ́ ẹ̀.
Kayfa yafrahu bi qatli mithlu Ali ibn Abi Talib.
Bi misli Ali.
Misli Ali ibn Abi Talib.
Báwo ni ó ṣe máa yọ̀ pẹ̀lú wípé wọ́n pa irú Sayyidina Ali?
Hatta yamdahu qatilahu.
Títí tí fi wá yin ẹni tó pa Imamu Ali. Náà ẹni yìí nísìnyí Khawariji ni, ayé bẹ́ẹ̀ kọ́? Imam Bukhari gba hadith lọ́wọ́. Náà gbogbo èyí tá a wá wí yìí náà, ìṣtìhádù gbogbo àwọn àfa aládìsí ni ó ti yé. Eléyìí ó rí tiẹ̀ mú, tọ̀hún ó rí tiẹ̀ mú, èyí ó rí tiẹ̀ yọ, eléyìí ó rí tiẹ̀ yọ. But Imam Bukhari muhaddisu ni, ó sì wà nù Ra'il al-Awwal, nínú first class ló wà.
rahimahullah
Àwọn kan ṣáájú rẹ̀, Maliki ṣáájú ẹ̀, Musnadu Ahmadu ọmọ Hanbali ṣáájú ẹ̀. Ayé bẹ́ẹ̀ kọ́? Bí wọ́n ti wá ṣáájú rẹ̀ yọ, Ọlọ́run ní kí Imam Bukhari ó jẹ́ni tó gbajúmọ̀, ó fún ní star. Ara ìfún ní star àwọn lọ fa ti kó abijá pé Sahih Bukhari yẹn ni ó ń kálukú ń dì kí orí ẹ̀sìn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn hiwar Iná ní ti ń wá lónìí.
ló ti wá. Ayakumullah.
Ó ti yé. Àmọ́ ká wo wípé àwọn tó jẹ́ ṣíà, a máa takò wọn wípé wọn ò sí nínú Islam, àbí ká máa kàfàrà pé kèfèrí ni wọn. Ajásí pé bàbá yẹ kàfàrà ṣíà, a jẹ́ pé a kàfàrà ba'dọ àhàdísí Sahih Bukhari.
Ayakumullah.
Ó ti yé báwọn.
Ayakumullah.
Tá a bá ti lé kàfàrà ti jẹ́ ṣíà àbí àyìnìyí, a kàfàrà ti jẹ́ àwọn àdísì Bukhari díẹ̀díẹ̀, èyí tó já sí wípé ọ̀rọ̀ wá há àni ṣíà.
Naam.
Ó ti yé. A ti mà nísìnyí wípé Imam Bukhari gba àdísì lọ́wọ́ ṣíà, Imam Bukhari gba àdísì lọ́wọ́ Khawarij. Àyè bẹ́ẹ̀ kọ́?
Àgbọ́yé.
Wàá máa sálíkà èyí tá a bá rí ìpele yìí lọ, ó ti wá, ó ní ìtìfák àbí ìtìsọ́ọ̀l bẹ̀lẹ̀ akil máa lẹ̀ akil àgbà. Èyí tá a bá ní pé ọ̀kálàfà akil làákàyè àfilẹ̀.
Gbogbo ntí baba Alágége ń bá wa sọ ojú báwọn náà lọ.
Àkàrà àwọn fún lọ sà, torí ọjọ́ tí ó ti lọ, magaribi ti súnmọ́. Ìṣẹ́jú kan tí ẹ fi bá aráǹdè ọ̀pù nísì, gbogbo nǹkan tí ẹ ń ṣàlàyé fún wa láti bàtà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí àti àwọn hálkọ̀ tí ó ti lọ, ṣé ẹ bá wa summarize ẹ̀? Ṣé kì í wá ṣe pé àwọn kìíní ìjù làákàyè wa lọ, àbí bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ká mọ̀ yẹn kò dáa, àbí ẹ̀ ń fi tí ò dáa kó àwa ọmọ kéwú ká lè mọ̀ àwọn nǹkan tó jìnnà jìnnà láwọn ìtàn àwọn sọ̀hábà, àwọn àfa aládìsí, àwọn àfọ òfìkíw tó jìnnà tẹ́ ẹ̀ wá ń ṣàlàyé fún wa, tẹ́ ẹ̀ wá ń já mọ̀? Ṣé kò ní máa nítumọ̀ pé ẹ̀ ń kọ́ wa ní tí ò dáa ká mọ̀ fi mọ̀ tí ò dáa nípa àwọn asábìkì?
Ń gbọ́ ọjà sí pé ayé tá a wà yìí, a ti wà láyé ọ̀lẹ, ayé ọ̀lẹ la wà.
Àkàrà fún wa.
Ó ti bá wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn à ní ehtimam, ambition mọ́ tó dáa sí al-ittila,
Mọ̀ kàtírà.
Ìmọ̀ àkàtìrà. So a ti yọ̀lẹ.
Títí fi mọ̀ jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní èèmù wípé wọn kò ságbára àjòkó títí rà máa kà. Tọ́yà pàgbára rẹ̀ bá ń bẹ tí kò wá bá ti ń kà á ní ọmọ fi kọ́ àwọn tó kù. Àwa náà bá ní.
Hayakumullah.
Làwùlá má kàtàbú.
Tí ì bá sọ láǹtán kọ kalẹ̀ sínú tíra.
Ó ti yé báwọn, a ní bá nǹkan kan làmá adrakna shay'an. Tí ì bá yẹ kọ́ láǹtí wọn kọ kalẹ̀ yìí, ó ti yé báwọn, lajahilna an tarikhi as-sabiqin.
A ní mọ àwọn tó ti lọ.
A ní mọ báwọn tó ti lọ ti lò ó. Àwọn àwo ni wọ́n sá àdìsí lọ́gbẹ́, àwọn àwo ni wọ́n gbà wọlé, bó ló ti rí. Gbogbo eléyìí tá a wí yìí náà, ara ìmọ̀ ló wà.
Ẹ ṣeun bàbá.
Tí wọ́n fi pèèyàn pé onímọ̀ ni, ọ gbọ́dọ̀ mọ gbogbo ń tá a wí.
Hayakumullah.
Àwọn àwo ni wọ́n dọ̀ afa àdìsí Bukhari, àwọn ni wọ́n sọ aha rẹ̀, àwọn ni wọ́n lọ́ da, àwọn ni kíní, àwọn ni wọ́n hasana rẹ̀. Gbogbo ìmọ̀ yìí, ìmọ̀ tá à ń ké ńlẹ̀ kéwú iná ni. Àmọ́ gbogbo ẹ̀kẹ́ ké tán, ẹ̀ ké débi kan, tẹ́ ẹ bá ti bá kéwú débi tí ẹ̀yin náà ti lè ṣe ìtìlá fúnra yín pé èmi náà ti lè kàtírà, mo ti lè dá tírà kà.
Ṣeun sá.
Tẹ́ ẹ bá ti bá kéwú débẹ̀, ó ti bá wọn gbà wọn ni wọn á sọ fún ọ pé wọn náà ó ti dàáfà. Ìtumọ̀ pé ó ti dàáfà ni pé ó ti dẹni tí ó lè máa dá nǹkan kà tí ó sì máa yé fún rẹ̀.
Masha Allah.
Tí ó máa wá najú tó, tí ó wàá lè dá sọ̀rọ̀ ní tí ń bá ń lọ nínú ẹ̀sìn.
Àmọ́ bọ́ọ̀lù ọ̀jẹ́ mẹ́rin.
Akramakumullah.
Sẹ́kẹ̀ kọ́ sábúrú ń bi kí ẹ máa ka ìtàn àwọn tí ọ̀ṣáájú kọ́dà gbogbo hadisa tó ṣẹ̀ láyé ọ̀dà nísìnyí gbà tẹ̀ ń wípé ńgbà náà alikafọ ama ṣàjára bẹ́yìn náà, ọ̀rọ̀ àwọn sàábé wọ́n ti ṣe ẹlẹ́yà nábì, ẹnìkan má kà á, ẹnìkan má ṣe gbá. Èé ṣe tá ń ka ìtàn bí wọ́n ṣe tà nábì lọ́fà ní ogun Údù lẹ́yìn, bí wọ́n ti di pé wọ́n ta nábì lọ́fà tí wọ́n là nábì ti kú, tí gbogbo àwọn sàábé tí wọ́n rọ kiri ká nábì, tí wọ́n rò pé nábì ti kú ni. A ṣe ń sọ ìtàn bá nábì ti fẹ́ àwọn ìyàwó rẹ̀. Asọ́dérí ọ̀rọ̀ Aisha tá a wí náà, asọ́dérí wípé Aisha anabi ọkọ lọ ọjà lọlé ẹ̀ ilé bàbá rẹ̀, gbogbo tí ó yẹ kí A máa sọ asọ́débẹ̀.
a máa sọ.
Àwa sọ gbogbo bá anabi tí wọ́n ti ja ogun yìí, wọ́n jà, wọ́n ṣe báyìí, ntọ́sẹ̀lẹ̀ rí, ntọ́sẹ̀lẹ̀ rí, ntọ́sẹ̀lẹ̀ rí, bá anabi ṣe ń kírun tí wọ́n wá da nǹkan lùlá, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo fìtínà tá anabi rí.
À ń kà á.
Aka fìtínà rẹ̀ jáde. Ayé ma àwa tá a dé ma pé a àṣẹ anabi àṣọgà wa rí fìtínà báyìí. A wà ka sàwọn sàábé náà, fìtínà wo làwọn náà rí láàrin ara wọn nígbà tá anabi lọ tán.
Kò dẹ̀ túmọ̀ pé à ń bá síláàbù jẹ́ báwọn.
Ara ń tó tún ìsìláàmù ṣe ni.
Masha Allah.
Torí tọ́ ọba kà tí wọ́n bá mọ̀ ẹnu pé o gbọ́dọ̀ fẹnu gún sàábé kan nínú gbogbo wọn.
Masha Allah.
O gbọ́dọ̀ fẹnu gún sàábé kan.
Ìtọ́pà yìí o.
Mọ́ mẹ́nìkan láláì dáa.
Má mẹ́nìkan láláì dá.
Má sọ pé hétí ẹnìkan.
Má kò hétí ẹnìkan.
Gbogbo wọn lọ́dọ̀ wa ẹni re ni wọ́n.
Ẹni rẹ̀ ni wọn.
Hayakumullah.
O ti bá wọn.
Akramakumullah.
Amruhum mufawwadun ila rabbihim. Tọ́ ọba tí wọ́n ń ka ìtàn wọn, tó ń ka gbogbo ẹ̀ ní ẹni tí ń kéwú lọ́wọ́, lọ́mọ tí ń lọ lè kéwú lọ́wọ́ lòun náà ó fi rí mímọ̀ nípa nǹkan yìí. Torí wípé báwa aláka fáwọn èèyàn, àwọn tí wọn ò ní, tí wọn yé ṣe mùsùlùmí, tí wọ́n sì ka àdìsí, tí wọ́n ka tíra tarikh, kutubu tarikh, Kutubul hadith, àwọn tí wọ́n kà tí wọ́n sì translate ẹ̀ sóyìnbó, àtà tó fi já sí pé obìnrin kan kírísítẹ́nì ni, Ni wọ́n á ń sọ àdìsí, ó sì sọ àdìsí ànábì méje.
Àwọn orientalist wà.
Kírísítẹ́nì ni, obìnrin ni, ó ní ó sọ àdìsí wọ́n á ní òun ẹ̀ ṣe mùsùlùmí o, bọ̀ ń bẹnu sahih, ń bẹnu sahih. Ó ti bá wọn, ó dẹ̀ kà. Ẹlẹ́ẹ̀kejì ní ijó ní ẹnìkan náà, kírísítẹ́nì níbi pásítọ̀ ni, ó fẹ́ ṣe rọ́dù fún àfa kan, ó dẹ̀ ń kó ti àdìsí sọ yìí Bukhari àtàdìsí Muslim, ní dẹ̀ ń sọ péjì, ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀, ó dẹ̀ ń sọ, àmọ́ kò rí sọ Lárúbáwá, bọ̀ ń sọ léèbó ní pé the Prophet Muhammad said, yọ abẹ́ ọ abẹ́rẹ́ ìbò ẹ̀ pé kí wọ́n lọ wo fáàsì báyìí, kí wọ́n lọ wo báyìí
nínú àdìsí.
Nínú àdìsí. Nígbà tó ọmọ mùsùlùmí ọba wa mọ nǹkan kan nípa tó ti ṣẹlẹ̀ nípa ẹ̀sìn Islam láti bẹ̀rẹ̀ dé yàyín, níjọ́ wọn bá jù ú lu gbìí ni wọ́n ní a àṣé wọ́n ti ẹ̀ wọ́n dẹ̀ paṣẹ nínú àlìyàn, wọ́n dẹ̀ ṣe gbá wọ́n ní wọ́n pa ibo àdínkù fún rẹ̀ ni nígbà tí ọ̀ka tíra wọ́n yẹ pa sábẹ́ yọ wà ní wọ́n wà dá padà pé kọ́ lọ wo tíra, kọ́ lọ wo àdìsí báyìí, kọ́ lọ wo kinní báyìí. Tó bá débẹ̀ tán fi hàn, yọ wà jásí pé ẹni tí èsè mùsùlùmí ni wọ́n ń kọ́ mùsùlùmí ní ntọ́sẹ̀lẹ̀ nù ẹ̀sìn rẹ̀.
Hayakumullah, ẹ ṣeun sá.
Mùsùlùmí gidi máa ń tó ṣẹlẹ̀ ṣẹ̀dẹ̀ rí ìtàn rí àti bí àtórí ni wọ́n ń pè ní tàn.
Akramakumullah.
Gbogbo ìtàn tó o bá ń sọ láyé, tó o bá yẹ pé gbogbo ohun tó dùn nìkan lọ sọ látòkè délẹ̀, ẹ fura sí ìtàn òun, irọ́ ní ọ̀jẹ̀.
Akramakumullah, ìtàn yẹn dùn délẹ̀.
Ìtàn tó o bá ń sọ bọ̀ wá tí ń bá ń dùn bọ̀ láti ilẹ̀, tí wọn náà máa kọ sọ̀tàn rẹ̀, kẹ́nìkan wá interview rẹ̀, kọ sọ̀tàn rẹ̀, kọ́ máa wàá sọ láti ibi tó dùn, ibi tó jẹyà, ìjọ tó ṣe báyìí, ìjọ tó bí pọ́, ìjọ tí nǹkan báyìí, ìjọ kí ẹ̀ máa sọ bọ̀ wá.
Máa sọ dáadáa.
Hayakumullah.
Kọ́ máa sọ bọ̀, kọ́ máa sọ bọ̀ wá, àfi kó o fi èyí tó korò òun náà sí. Òun ní ó fi já sí pé ìtàn rẹ̀ jẹ́ ìtàn tí ọ̀dà. So kò sábúrú ń bi pé ẹran ẹ̀ẹ́n kí ló wá kan gbélé yín, àwọn ọ̀rọ̀ tí ó yẹ ká máa sọnú ẹ̀sìn, ọ̀rọ̀ wo ní ń bẹ tí ò yẹ ká sọnú ẹ̀sìn? Mo fẹ́ kí èèyàn ká tiẹ̀ rẹ́ nìkan tí ó sọ ọ̀rọ̀ tí ò yẹ ká sọnú ẹ̀sìn.
Kó jáde.
Tó bá wá jáde sọ pé irú eléyìí níṣẹ́ kò yẹ ká sọ, à ìtàn là ń kà bọ̀ wá. Àmì èyí tó bá jẹ́ irọ́ tá a rí pé eléyìí irọ́ ni, inú kíkà òun náà láti yọ pé eléyìí ọjọ́ tànàbí, òun ní ń fa kí a máa yọ àwọn àdíìsì kọ̀ọ̀kan.
Akramakumullah.
Ẹ̀sìgẹ́tì báwọn.
Ẹ ṣeun sá.
Nígbà tá a sọ̀rọ̀ wípé bọ́rọ̀ Muawiya àti Ali ṣe ríre, bí Muawiya ti ṣe rè, bọ́mọ rẹ̀ ti ṣe pẹ̀lú ọmọ ànábì, ọmọ ọmọ ànábì rẹ̀, bí Ẹ̀sìdù ṣe ṣe, bọ́n ti pa Hussein tí wọ́n sì pa Hasan, bó ti rí ni àwọn ẹ̀fẹ̀ ẹ̀ alikafu amma sajara ẹ̀jẹ̀ àfọwọ́bò ó.
Ali. Allahu alayhi wa sallam.
Ibn Baz mọ̀sánjọ́ ní pé Ibn Baz náà ń sọ pé Yẹ̀sídù ń tó ṣe kódà. Ibn Taymiyyah wípé a ń tó ṣe ọ̀dà, àmọ́ àní bù.
Nuhibbuhu wa la nasubbuhu.
La nuhibbuhu wala nasubbuhu, ẹni tó pa Hussein ọmọ Sayyidina Ali náà. Ńgbà tó wá rí báni
Akramakumullah.
ta ni ká fọwọ́ bò ká má sọ, èyí ṣe tá a fọwọ́ bo àwọn tànábì tí wọ́n ń lẹ̀ má nábì la tí èsì tiẹ̀ kún ní ànábì, gbogbo àwọn ìyàwó rẹ̀ bí mélòó kan tó fẹ́, bí mẹ́sàn-án ni, bí 11 ni wọ́n pè, ká ní ànábì bá gbogbo wọn láṣepọ̀ lẹ́nu alẹ́ kílẹ̀ ó tó mọ́.
Àá táwa ń sọ yìí níta.
Tí ń sì ń bẹnu àwọn tíra Sọ̀híhù táwí.
Wọ́n sọ̀kan dó.
Tá a wá kà jáde.
Jáì Ànábì jí pátá.
Náà. Tọ́.
Níbi tí
Ó burú jáì.
Kéèyàn ní ànábì ṣé pátá ń bẹ́ ńgbà náà ni?
Ó burú jáì láti fi nǹkan máa ròyìn ànábì.
Èbó kọ́sìm.
Akramakumullah.
Èbó wo ló ṣe pátá òun nígbà náà, ó ṣe pàìtì nígbà náà, kọ́lọ̀ wọn pátá òun ṣe máa pé kíní ìbò tánu ni?
Ó burú jáì.
Fi haqqi rasul an yuqala misla hadhihi al-kalma ash-shani'a wa hadha al-buhtan fi haqqi rasul.
Allahu alayhi wa sallam. Mùsùlùmí.
O ti bá wọn ṣe léyìí dáa, irú eléyìí ló yẹ ká fò ká parẹ́, ká jẹ́ má ká fò amásàjára rẹ̀, ká parẹ́ wípé eléyìí èsè tànàbì. Ẹni àdìsí tó bá ti rí bẹ́ẹ̀, àdìsí ànábì kọ́.
Allahu alayhi wa sallam.
O ti yé báwọn, gbogbo irú àwọn nǹkan báwọn ayọ̀, èyí tó bá dáa àfilẹ̀. Kò sí ìjà kankan láàrin tí ń jẹ́ ahalusunna àbí sàlàfíà pẹ̀lú sufi, àfẹ̀yí tí ń bá tàsọ́wúfù jà tó lóun fẹ́ wó. Onísàlàfí ò lè wó tàsọ́wúfù. Èyí tó bá jáse jù nù sufi ni wọ́n sọ fún sufi pé ẹyọ eléyìí kò ń bí tẹ́ ń ṣe eléyìí ọ̀dà, ẹyọ yìí kò ń bẹ̀ eléyìí ọ̀dà. Tó ń sufi náà bá rí i pé tóun ń ṣe ọ̀dà lóòótọ́, yẹ káwọn sufi ẹgbẹ́ rẹ̀ náà kọlù pé Eléyìí ọjọ́ Ó yẹ kí àwa tá a jẹ́ ń súfí àtàwọn tá a jẹ́ sàlàfíà, kódà àwọn tá a jẹ́ tẹ̀blígì, ó ti yé wa, ó yẹ kó ní àkójọpọ̀ tí ó máa kó àjọpọ̀ tẹ́ pé àwọn àáfàá súnà wà ńbẹ̀, àwọn àáfàá òní súfí ó wà ńbẹ̀.
Má kì í hàn mọ́.
Ó ti yé wa, lákòjọpọ̀ yẹn, tákòjọpọ̀ yẹn bá wà, ibẹ̀ láti máa yọ ohun tí ó bá kù fún Ara wa pé ah, ọ̀ndà yẹn súfí nǹkan báyìí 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 báyìí.
ara wa.
Sírí ṣe lẹ́kọ̀ọ́ ní òní.
Irú èyí táwọn àlàáfàá àlùmísírí ṣe lẹ́kọ̀ọ́ njò ní.
Pẹ̀lú àpọ̀lọpọ̀ alùsùn náà.
Sheikh Adam Yahya, wọ́n dẹ̀ ń pèpè lọ síbẹ̀.
Irú nǹkan àwọn ló lè mú àwọn nǹkan yìí rọrùn.
Akramakumullah.
Àwọn tó àtọ́fún náà sọ pé ah, bẹ́ẹ̀ ni àgbà lóòótọ́, á gbìyànjú lórí ẹ̀, àmọ́ lọ́dọ̀ tí yín náà báyìí báyìí báyìí, eléyìí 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 eléyìí, ẹ má jẹ́ ó le, ẹ má dẹ́, ẹ ṣe báyìí. Tí kinní wọn bá ẹlẹ òǹkálùkù ó ní tààyùsù sílmí, á sì lálàáfíà.
Akramakumullah. Masha Allah.
Àmọ́ kọ́rọ̀ ọ̀sẹ̀lẹ̀ kọ́ sáré wọn kí á èpè ẹgbẹ́ ebú kíní kan, gbogbo orú nǹkan báwọn ò lè ran àwùjọ yìí lọ́wọ́.
Masha Allah.
Tí baba alágé bá sọ̀rọ̀ kan nísìn, instead tẹ́lómi ó fi mẹ́rin wá, yọ kàn ló wákàtí 2, yóò sì gbé ebú nìkan.
Ṣe pé
Ọwọ́ á ṣépè, ó ṣe gbogbo ẹ̀ta, kò sẹ́ẹ̀rì ẹyọ kan. So mọ̀kọ́lídù mọ̀kọ́lídùn àwọn làwọn yẹn. Àmọ́ àwọn tó bá jẹ́ mujtahidun, wọ́n sọ̀rọ̀ lórí nǹkan yẹn, àwọn náà sì mẹ́rin tí wọ́n á pé ah, èyí tí baba alágége sọ yìí, bó ti báwa ti rí, bó ti rí, bó ti rí, bó ti rí ni.
Masha Allah.
So èyí òun ni ìgbà òun ni ló fi já sí pé a máa ń tí à ń sin, a sì máa nǹkan tá a gbé lọ́wọ́.
Akramakumullah.
Kọ́lọ́n kọ́ máa jẹ́ Ìsìlámù ó bàjẹ́.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn olùwò wa náà, kọ́lọ́n wọn san wọ́n lẹ́san olóore. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá mo rò pé bá a ti sọ yìí, ọ́ àlàyé òun yé díẹ̀.
Àwọn èèyàn ti ń dúpẹ́ gan bàbá, wọ́n ń dúpẹ́, wọ́n ń ṣàdúrà gan, wọ́n ń ṣàdúrà.
Alhamdulillah. So Kọ́lọ́n wọn san kálukú lẹ́san rẹ̀, kó má fi yín lẹ̀, kó má fi àwa náà lẹ̀, kó jáde babalágége pẹ́.
Ọlọ́run jàre yín pẹ́. Àmín.
Gbogbo àwọn àlùfáà wa tó kù náà, kó jáde wọn pẹ́. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah. Asalatu wa salamu alayka ya Rasulullah. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń bẹ́ ń jòkó náà, tọ́lọ̀ ní kẹ́ tẹ̀lé halkọ̀ tòní, ọlọ́mọsà san kálukú wa lẹ́san rẹ̀, àtàwọn àfáà tí àwọn náà bá wa ní àlejò látòdìdí ọ̀yún lọ́hùn, kọ́lọ́wọ́n san yín lẹ́san olóore. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Asalatu wa salamu alayka ya nabiyallah, asalatu wa salamu alayka ya akrama khalqillah, alfu alfi salati wa salami abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil.